Mo tẹ̀ tún fẹ́ fi àkókò ìrọ̀ ẹ̀yin wòlíì Báálì, ẹ̀yin olórin burúkú, bàbá Ọ̀ṣọ́fà tó ètò níjọ mímọ́ ọjọ́ ló gbé kámẹ́rà síwájú tó sọ pé òun fẹ́ gbàdúrà fẹ́yàn. Ṣé wọ́n ti gbàdúrà fara ẹ? Orúkọ mi ni, èmi ni gbajúgbajà tẹ́tí mọ̀, wòlíì ni Prophet Most Evangelist Tọ́pẹ́ ọmọ bàbá Pádonú, táwa ní àgbègbè Alágbàdo nílùú Mẹ́ran. Ní fáǹfààní ẹni tẹ́ ẹ̀ bá mọ Alágbàdo tó ń jẹ́ ìlú Mẹ́ran, tẹ́ bá ti ń bọ̀ láti airport, tẹ́ bá ti ń bọ̀ láti all over the world, ẹ máa tẹ́ bá ti bọ́lẹ̀ ní Muritala Airport, ẹ máa bọ́, ẹ máa ṣe pípẹ́ ń bọ̀ ní ọ̀nà Abẹ́òkúta Expressway. Tẹ́ bá ti dé Òjòkòrò, ẹ máa béèrè pé bo ní ṣọ́ọ̀ṣì Orímọládé. Lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì Orímọládé, street tó wà ní ẹ̀gbẹ́, straight down wá sí ọ̀dọ̀ wa. Ẹ lè bọ́lẹ̀ ní Ìjàyè or Mẹ́ran bus stop. So tẹ́ bá ti béèrè pé ẹ lọ sí ọ̀dọ̀ wòlíì Tọ́pẹ́ ní ṣọ́ọ̀ṣì CCC Olífìtú lẹ́ ń lọ, ọmọdé ni àgbà ni, à ń gbé yín débẹ̀. Ọlọ́run ọba yóò wà pẹ̀lú èmi àti pápá ẹ tẹ́ ń bọ̀ láti Ìbàdàn àbí Èbúté Mẹ́ta, tẹ́ bá ń bọ̀ láti Èkó, tẹ́ bá yà fọwọ́ pé popular no in Lagos, kò sẹ́ni tó mọ Òṣòdì, straight down to Abẹ́òkúta Expressway náà ni. Ẹ̀ bọ́lẹ̀ ní Ìjàyè or Mẹ́ran, ẹ̀ bẹ́ẹ̀ pé bó ní ṣọ́ọ̀ṣì popular no Mọ́sẹ̀ Orímọládé wà. Ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì Orímọládé máa kọ́ iléepo kan lẹ́gbẹ̀ẹ́, straight down ni. Kò nídìí pé òun wọ mọ́tò àbí o lè fẹsẹ̀ rìn débí, o tún lè gbé ọ̀kadà débí. So tó bá tẹ̀ béèrè pé òun lọ sí ṣọ́ọ̀ṣì Olífì 2, kò pé méjì, ẹ̀yẹ méjì kì í jẹ́ àṣà. Tó bá ti débi, wà bá wa ń bẹ̀. Ọlọ́run ọba ẹ̀mí mọ́ ó wà pẹ̀lú èmi àti gbogbo ohun tá à ń wá lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀ máa tó wa lọ́wọ́, ọkàn wa balẹ̀. Má rántí pé Ọlọ́run sọ fún ọ wípé wá kiri, ìwọ yóò rí, béèrè, a ó fi fún ọ, kọkùn, a ó ṣí sílẹ̀ fún ọ. Fún wọn tí àjàkálẹ̀ àrùn òun bí ọmọ ẹ bá ti mú gbó, nítorí pé àwọn òbí tá wà níta sìn, àkẹ́bàjẹ́ là ń kẹ́ ọmọ. Àbí ìwọ tí àrùn ọpọlọ, àbí ìwọ tó bá lálàkàlà, àbí ìwọ tó bá jẹ́ àgbàlagbà tó ń tọ̀lé, bójú obìnrin àbọ̀ ọkùnrin, má fara ẹ pamọ́, má bọ̀ ọ̀dọ̀ Ọlọ́run, solution wà. Ọlọ́run á tú ẹ sílẹ̀, wàá rí ìdáǹdè. Nítorí tí ní Yorùbá Tòótọ́ ṣe dúró gbọ̀ngbọ̀n ẹ má bọ̀, o lè máa kà wá ní ìwé orí ìwé Yorùbá Tòótọ́, àbí lórí o lè máa rí wa wò lórí YouTube káàkiri all over the world. Ọlọ́run á ṣe ìyanu nínú ayé ẹ, wàá rí ìtúsílẹ̀. Ẹ bàbá, ẹ mọ̀ pé olóòótọ́ kò kí ń lẹ́ni. Ẹ mọ̀, according to nǹkan tí mo ṣe like, tí mo ṣe ṣọ́ like Yorùbá Tòótọ́, àmọ́ àwọn tó ń pè mí pé àárín kà lórí Yorùbá Tòótọ́, tá a bá ti rí àwòrán yín, péjì la kọ́ wa lọ ń ṣí, nítorí pé wọ́n ti mọ̀ wípé òtítọ́ ọ̀rọ̀ ní. Ẹ má rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ gba ẹni pásítọ̀ kan láàyè, ẹ gba ẹni wòlíì àbí àfa kan láàyè láti wá ba méjì nǹkan tẹ́ ń bí ìdìjẹ́, nítorí pé olóòótọ́ náà mọ̀ yín sí. Ẹ nǹkan tí ó ṣẹlẹ̀ ìgbà ìmọ̀ pé gbàtà máa bẹ̀rẹ̀ ọdún yìí, a ti sọ fún yín pé lára àsọtẹ́lẹ̀ mẹ́ta tá a sọ, a sọ wípé àwọn tí ó máa kú tí ní ọdún yìí ó wà, ṣùgbọ́n gbàdúrà pé kí Ọlọ́run ọba kó bá wa dá ọwọ́ ikú dó, àfẹ́ ikú ọ̀wọ̀wọ̀. Àtẹ̀dúpẹ́ pé ikú ò pọ̀, ṣùgbọ́n a lè ṣe ká má rí àmì. Ẹ máa rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a gbọ́ ikú àwọn tó ń ṣe comedy, ikú àwọn ọ̀dọ́. Àtẹ̀dúpẹ́ pé Ọlọ́run ti bá wa fi òpin sí, nítorí pé ó fi yé wa pé òun tá a bá tú ní òde ayé, òun máa bá wa tú ní ọ̀run. Òun tá a bá dè ní ayé, òun máa bá wa dè lọ́run. Àtẹ̀mùpọ̀ ọwọ́ Ọlọ́run ní ìkáwọ́ ohun gbogbo ń bẹ, nítorí ó sọ fún wa pé lórúkọ Jésù, ó ní kí gbogbo ikú kó wólẹ̀. Àmọ́ pé gbogbo agbára tá ò rí nínú tá wá nínú mọ́lẹ̀ tá ò rí, ètò ìṣiṣẹ́ rírí, ètò ti dá májẹ̀mú ẹ̀, àrùn à ń dúpẹ́ pé à ń gbọ́ Ọlọ́run sọ pé àwọn ò fẹ́ kú ọ̀dọ́, nítorí pé makomako lóye báwọn kan bá ń kú.
Ta ló fẹ́ kú? Ọlọ́run ní jẹ́ kí ikú kò wá. A sọ pé tó expect pé ikú máa kàn. A ti sọ nínú àsọtẹ́lẹ̀ nínú ọdún yìí, a tẹ̀ ti sọ nínú àsọtẹ́lẹ̀ wípé ọ̀rọ̀ ìjọba òṣèlú Bọ́lá Ahmed Tinubu, a ti sọ pé riot máa ṣẹlẹ̀. Bàbá, ó tún sì máa ṣẹlẹ̀ o. Ó ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ètò ìṣẹ̀lẹ̀, Ọlọ́run bá wa di, Ọlọ́run bá wa di. Ṣùgbọ́n ìta tó fi ń wọ̀n mí nípa pàápàá lórí ìdìbò 2027 tó ń bọ̀. Onígbàgbọ́, ẹ gbàdúrà, ẹ gbé Bíbélì, ẹ ka Psalm. Tó wá pé Psalm lẹ bá mọ̀ ká, tó wá pé Olúwa lolùṣọ́àgùtàn mi, èmi kì yóò ṣaláìní. Tí ogun bá ṣẹlẹ̀, Ọlọ́run má jẹ́ ká rágó. Onímùmùní tó wá pé àyà lẹ bá lè kà, tó bá jẹ́ pé Kùránì lẹ bá lè kà, tó bá jẹ́ pé tó wá pé ọ̀tún lẹ bá lè wọ̀n, tó wá pé máa wọ̀n ọ̀tún, kẹ dánmẹ̀ sínú mọ́ṣáláṣí, kógun má bàa ṣẹlẹ̀. Ohun tá a mú mi rí ó ga ní ọdún 2027, ìdìbò tó ń bọ̀ yìí, ogun ẹlẹ́yàmẹ̀yà, nípa Haúsá sọ pé òun ò ní gbà, pé Yorùbá ló tún máa padà débẹ̀ ni. Ibo náà sọ pé àwọn èèyàn wa pé kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ kí àwọn èèyàn titun àwọn ṣe ṣe Yorùbá àti Haúsá náà ń dá yé fún ni. Ẹ kún mọ̀ pé kó tó di pé Tinubu máa débẹ̀, mo ti ń sọ lórí lọ́ọ̀rì ìgbà táwọn Yorùbá tó tọ́ pé kọ́ wá yìnbá kọ́ wá gbọ̀rọ̀ lẹ́nu mi. Mo ti sọ wípé ìdìbò tó ń bọ̀ yìí, pé kò sí tó bá fi abẹ́bẹ́ lélẹ̀ ní gbangba, Bọ́lá Ahmed Tinubu ló máa débẹ̀. Mo ti sọ pé nǹkan tí mo sọ náà lọ́ọ́ débẹ̀. Àwọn kì í ṣe ìyọ̀rá pé nǹkan máa ṣẹlẹ̀, ẹ máa sá lọ pé oní kámẹ́rà pé ẹ jọ̀ọ́, ẹ wá fídíò mi, nǹkan báyìí máa ṣẹlẹ̀. Rárá o, a máa ń sọ àsọtẹ́lẹ̀. Ẹ ó ní Yorùbá tó ṣe mú wa ní olóòótọ́, ṣe yàn wá ní special táwọn máa jáde, nítorí pé wọn kì í gbé èèyàn tó máa bá wọn lójú jẹ́. Ẹ bá rí pé bàbá Tíbẹ̀tán tó ń sọ yóbòyóbò, ẹ rí pé ẹ lè ẹ́bà pàdé wọn lọ́ọ̀rẹ́ platform wọn, wọn kì í rìnrìn ẹ̀gbin. So 2027, ẹ gbàdúrà, ìyanu máa ṣẹlẹ̀, ògo Ọlọ́run máa búyọ lórí Bọ́lá Ahmed Tinubu. Àkàndá èèyàn ni. Ohun tí Abíọ́lá tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tó ṣe láṣetì, ohun tí Awólọ́wọ̀ tó ṣe láṣetì, Ọlọ́run dídì máa ń gbà fún ni. Mi ò ṣe any party. Ẹni tó bá ti wá fún mi, ẹni tó bá ti wá sọ́dọ̀ mi, máa gbàdúrà fún ìjọba Jésù Kristi, Ọlọ́run kó jẹ́ kó rí ìwòsàn kan tó ń wá, kó rí. Àtẹnudúpẹ́ pé àwọn mínísítà ń wá, àwọn honourable ń wá, wọ́n tẹ̀ rí ìtúsílẹ̀. So à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n Bọ́lá Ahmed Tinubu kì í ṣe èèyàn yẹpẹrẹ bẹ́ẹ̀. No, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀mí kò mọ̀ sọ fún yín nígbà yẹn náà. So kọ́ máa ṣe lásán náà ni. So ẹ mọ̀ pé mo tẹ̀ sọ fún yín láti bẹ̀rẹ̀ pé àwọn mo rí ọ̀pọ̀ òyìnbó tó máa ń pé kó ní àga kó lọ sí etí òkun. Ẹ̀mọ́ mo máa ń sọ nítorí pé àwọn tó yí ká kìkìdá ẹ̀gún ni. Ẹ pé àpò pineapple, ó fi dúdú inú ẹ̀ adùn ni, ṣùgbọ́n ẹ̀gún ló yí ká. Ọ̀rọ̀ ni ẹ̀rọ sọ àwọn tó fi pòwe fún nìyẹn. Orí àgẹ̀ ọ̀ ní ṣí nídìí, ikú náà tẹ̀ ní ṣí nídìí. Ọlọ́run á máa wà pẹ̀lú àwọn áńgẹ́lì tó ń tẹ̀ mọ́di yí ká. Ọ̀ kéré, òun náà ò kéré nílé ayé, nítorí pé ojoojúmọ́ lòun náà òun gbáradì tí ò sinmi. Bó ṣe ń ṣàánú, kó máa ṣàánú, ṣùgbọ́n kó rántí mẹ̀kúnnù, ìyà ń jẹ mẹ̀kúnnù, kó bá wa ṣí bọ́dà lẹ̀ nílẹ̀ Ìfọ̀yín, kó máa gbé tó bá ti import láti Èkó, kó rántí bọ́dà àwọn ilẹ̀ Haúsá, Nìjẹ̀ ọ̀ ti bẹ̀ pa, kó bá wa ṣí bọ́dà tó wà bí kí nǹkan kó lè jẹ́ ọ̀pọ̀ náà ni. Kọ́lọ́ ọba kó bá mi ràn Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Mo mọ̀ pé máa ṣàṣeyọrí. Ìmọ̀ràn tí mo fẹ́ fún, tó bá jẹ́ pé mi ni Bọ́lá Ahmed Tinubu, ṣe bí power tí Babangida ní, ó lò lórí àwọn èèyàn ẹ̀ tẹ́lẹ̀. Àwọn Gàmbàrí la mọ̀ wọ́n sí. Tó bá la igi, àwọn ọlọ́mọ máa ń pè ránṣẹ́. Nísìn Yorùbá ló wà lókè nígbà yẹn, àmọ́ nísìn ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì.
Ẹ ti rí pé Babangida ó lo gbogbo ọgbọ́n orí ẹ̀. Kí ló kọ́kọ́ ṣe fún wa nílẹ̀ Yorùbá? Ó ṣe bridge sí òṣìṣẹ́ Badagry, ibi bridge ibi omi ọ̀sẹ̀ yẹn, ó ṣe bridge. Ó lọ sẹ́kọ̀ọ́, ó ṣe bridge. Ó yá, ó gbé capital, ó gbé lọ sí Àbújá. Ìgbà tó ti tì ó ti fi bridge yẹn, ó ti fi pípẹ́ lọ́bẹ̀ jẹ, ó gbé capital tó wà lẹ́kọ̀ọ́, ó gbé lọ sí Àbújá. Ẹ lè sọ̀rọ̀ sí kó ọ̀nà kó lo opportunity ẹ̀, kó bá wa dá capital yẹn, kó bá wa dá padà sí Èkó, kó bá wa dá padà sí Èkó. Tètè ó ti capital tó bá wà lẹ́kọ̀ọ́, ọmọ Èkó ó máa benefit nínú ìjọba ẹ̀. Ẹ wo airport, ó kọ́ Haúsá tó ọ̀mọ̀wé, ó kọ́ sí airport, gbogbo wọn ṣiṣẹ́ níbẹ̀. Tó bá dá gbogbo ẹ̀ padà, àwọn àmọye graduate, gbogbo wọn ó wà ní ìdìmárúwá. Àmọye graduate, gbogbo wọn ń gbọ̀kadà kiri. Àmọ́ àwọn tó ní master degree lọ́wọ́ tí ò lè ṣiṣẹ́, àwọn tó ò kàwé rárá, àwọn ló wà ní port, àwọn ló wà ní àwọn lẹ́lẹ́lẹ́ máa rí top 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 top. Kí Bọ́lá Ahmed, Ọlọ́run fẹ́ lò ní kó náà kó ṣe jagunjagun méje yàyà mẹ́fà, ká lè wí nípa tẹ̀lé pé ó ṣe wọ́n tó lè ṣe, nítorí pé kò sí àwáyé má lọ. Iṣẹ́ ìdà tá gbélé lọ́wọ́ ẹ̀ mọ̀ pé mo sọ fún yín nígbà yẹn pé wọn lè pa. Mo sọ pé wọ́n gbé dàlẹ́ lọ́wọ́. Mo tẹ̀rí balógun di ọ̀run Michael wàlẹ́gbẹ̀, Jésù Kristi ọmọ Maria, ó wà ní apá ọ̀tún. Mo tẹ̀rí pé mo tẹ̀ sọ fún pé Bọ́lá Ahmed kò kí ṣe ẹni yẹpẹrẹ bẹ́ẹ̀. Ọkọ̀ lè mú tabari ọ̀pọ̀lọ tí ò jọ kọ̀kọ́, a máa ń fi sílẹ̀ ni. Kò sí kò ìrà ò lè rà. Ṣùgbọ́n nǹkan tó ń kẹ́mi lára as mẹ̀kúnnù, kó wo àwọn mẹ̀kúnnù ó pọ̀ ju àwọn ọlọ́rọ̀ lọ, kó wò wá ṣe ní àánú. Ọlọ́run alágbára á bá mi gbéga, á bá mi tún ìjọba ẹ̀ ṣe, á fún ní ọgbọ́n àtòyè, wisdom tó máa fi lò ó. Sì pọ̀ ọdún 2, ọdún 2 tó kù yìí, mo mọ̀ pé dúdúdú ní ọ̀sán Bọ́lá Ahmed ó máa so. Ọlọ́run á gbé gbogbo wa ga, gbogbo wa rírì ayọ̀ mú wálé lágbó Ọlọ́run pẹ̀lú gbogbo àwọn tí ara ní nílùú Amẹ́ríkà. Mọ̀ pé mo gbẹ́ náà, mo tún sọ fún yín pé ìjọba Amẹ́ríkà, ìdìbò tẹ́ fẹ́ dì, mo sọ fún yín pé obìnrin ẹni kẹ́ dìbò yín fún. Tẹ́ bá dìbò fún ọkùnrin yẹn, ìnira máa dé bá ẹ. Mọ àmọ́yé àwọn ọmọ Áfíríkà tó wà ní Amẹ́ríkà tí tó ara pé owó bill ó ti pa wọ́n kú. Nítorí tẹ́ ń bá sọ, èmi ò dédé wá sórí social media kí wọ́n á tọ̀ àwọn èèyàn jẹ. Ẹ kàn lè rí mi anyhow ní lórí social media. Mo sọ fún yín pé Trump tẹ́ fẹ́ dìbò fún yín, mo sọ fún yín pé èèyàn bíi Abacha ni. Ìgbà tó débẹ̀ sí adé, ó bà lókun, aró òrokùn, aró òrò adìyẹ. Ọmọ Amẹ́ríkà gbogbo ọ̀sẹ̀, àwọn náà ò gbádùn ayé wọn. Kọ́lọ́ ọba alágbára kó bá mi wọnú ìlú ẹ̀ lọ, kó bá mi ṣàtúntò, nítorí pé ọmọ ìyá wa ó wà níbẹ̀. Kọ́lọ́run alágbára kó jẹ́ kó kó èrè wá sílé. Bọ́lá Ahmed náà, ọgbọ́n àtòyè tó máa fi ṣe pẹ̀lẹ́ ẹ̀mí gígùn, Ọlọ́run á bá mi tọ́ sọ́nà ọ̀ ní rí pa in the name of Jesus. Lórí ọ̀rọ̀ Nnamdi Kanu yẹn, Yar'Adua tó fi lé ẹ̀ sí ẹ̀wọ̀n tí ò release ẹ̀, ó mọ nǹkan tó ṣe, ó dẹ̀ mọ nǹkan tó rí. Alákọ̀ọ́kọ́, me the prophet of God, ń gbọ́dọ̀ gbàdúrà wípé kán fi èèyàn sí ẹ̀wọ̀n, ṣùgbọ́n mọ̀jàmọ̀sálá ń fi mọ akíkanjú ọkùnrin. Ìgbà tóun dìde tó ń jà fún àwọn Biafra, Sunday Igboho ó ń jà fún ilẹ̀ Yorùbá. Sunday Igboho akíkanjú ọkùnrin, ó dúró gbọngbọn ni. Òun ò sá lọ sí Amẹ́ríkà, òun ò sá lọ sí Turkey kó lè máa gbádùn, kó máa fi voice ránṣẹ́ wípé ó yẹ ẹ pa wọn, ẹ má gbà fún wọn. Àìmọye àwọn èèyàn tó ti di bàbá, tó ti di pé òun ní bàbá mọ́, àìmọye àwọn èèyàn tó apọ́ ní ìyá tí ò ní ìyá mọ́ nípa voice note tó èyí tó fi ránṣẹ́. Ṣùgbọ́n tó bá mọ̀ pé òun tó gbá sùn lọ́yẹ, abọ́ta òun àtàwọn èèyàn ẹ̀, wọ́n máa ṣe rally.
Ṣebí ní ṣebí ó sọ pé òun jìyà, òun jìjà fún Biafra ni. Ó kúrò ní Nàìjíríà tó ń jìyà fún, ó sá lọ ṣiṣẹ́ lẹ̀, ó ṣiṣẹ́ lẹ̀ ìlú òyìnbó, ó lọ ń gbé obìnrin sùn, ó lọ ń jẹ tọ́kì, òun kó ọmọ ẹ sí àdánwò. Tó bá jẹ́ pé ó bá dúró, ó bá lọ bá wọn ní Aso Rock pé òun báyìí lòun fẹ́ ẹ ṣe fún àwọn èèyàn mi. Ok, ẹ wo gbogbo ìgbà tá a gbé ọ̀gbẹ́ni ìgbà tó ṣe Labour nígbà Abacha tó ṣe tó ń jà fún Labour Party, Ọ̀ṣọ́mọlẹ̀, ó dúró, ó máa lọ bá Abacha. Bó tilẹ̀ jẹ́ pé Abacha òbúrò tó nígbà yẹn, á lọ bá ní Aso Rock ni. Bó tilẹ̀ jẹ́ pé Abacha máa gbowó kọ̀rọ̀ fún pé don't worry, a máa fẹ́ ṣe kí o. Ìgbà tí Abacha kú tó kúrò bẹ́ẹ̀, ṣóò fi ilẹ̀ Ìgbò hàn, ṣóò fi sọ pé kó jẹ gómìnà bẹ́ẹ̀ ni? A mọ̀ pé gbogbo wọn pátápátá ló ń jà fún àpò ara wọn, ṣùgbọ́n Ọ̀ṣọ́mọlẹ̀ nígbà yẹn ó sì dúró ọkùnrin takuntakun. Nǹkan tẹ́mi mọ̀ nìyẹn. Tó bá jẹ́ kíkanjú, jẹ́ ká rí iṣẹ́ ọwọ́ ẹ pé yes, akíkanjú ni ẹ. Don't deceive, ẹ má deceive wa, ẹ má wá ipò farafara, nítorí pé tẹ bá jà, at the end of the day, ẹ máa gba pẹpẹlẹ tí wọ́n máa sọ fún pé nínú epo rọ̀bì, owó tó ń jáde bẹ́ẹ̀, gbogbo nǹkan tẹ́ ń dánwò, gbogbo ẹ̀ la mọ̀. Ojú wa ò fọ́ mọ́, àwa náà àti ríran kan kó máa dún kánú, kó má tó wá jẹ. Tó bá jà, tó bá fẹ́ ìjà òmìnira fáwọn Biafra, kó dìde. Tó bá gba kóòtù lọ, ọ̀n lè mú mọ́lẹ̀. Ìwà tó wù ẹ́, offence ni, offence nítorí pé àmọye èèyàn tó dápọ̀ ọ̀nà máa gbọ́ voice ẹ̀ báyìí, ọ̀nà máa dìde. Àmọye èèyàn tó ti sọ di aláìní bàbá mọ́. Kọ́lọ́ ọba kó wà pẹ̀lú èmi àti kò ní fi wá sílẹ̀. Ìmọ́lẹ̀ Ọlọ́run àtọ̀ yìí wá ká, ògo Ọlọ́run àbúyọ. Níwọ̀nba tí ó kù kí ọdún yìí kó parí, number one ni pé a máa ń sọ December lẹ́nu. Mo mọ̀ pé ẹni ṣẹlẹ̀ tí aburú máa kàn, tó máa kàn ẹ́, tó máa kàn mí, àbí ìwọ tó ń ka pépà yìí lọ́wọ́lọ́wọ́, ìwọ tí ìṣẹ̀lẹ̀ aburú máa kàn ẹ́, tó máa kàn, tó máa fi kàn ẹ́, lórúkọ Jésù, mo ní kò ní kàn ẹ́. Ibi ò ní kán ogun sílé ẹ, ìbànújẹ́ ò ní kán ogun sílé ẹ, ò ní rí ìbànújẹ́, ò ní rọ́ràn. Àti wọ́n tó ń wò mí ní all over the world, ohun tí mò ń ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ ètí ètò wọn bá tọ́dún ìbá fi parí ni pé ẹ mọ̀ pé bí ọdún bá ti dé, ìjọba ní bọ́jẹ̀tì títí ẹ̀ ṣá. Bẹ́ẹ̀ náà ni àwọn alágbára níbi àwọn aláṣẹ òkùnkùn, àwọn náà ní wọn ní bọ́jẹ̀tì títí wọn. Ọmọ ìjọ o Sátánì tó jẹ́ olórí ogun wọn, ó máa ti gbé àjẹ́ndà ṣiṣẹ́ fáwọn èèyàn wípé ẹ ní ọdún yìí o, òun fẹ́ pa èèyàn 30 million. Tó bá tún dọ̀tún tó bọ̀, ó lè sọ pé òun tún fẹ́ increase ẹ̀. Ìgbà míì wà á pé ẹ tá ń pè ní Sátánì, ó tún máa consider wípé ọdún yìí o, mo fẹ́ ṣe send off fáwọn èèyàn. Ẹ wo ẹ̀yin ọmọ ogun mi, ẹ mi ò nílò ojújújú èèyàn 200 lọ. Ẹ máa pẹ́ nígbà míì nínú ọdún míì, ẹ ní rí wàhálà, ẹ ní gbọ́ ikú tó pọ̀, ṣùgbọ́n nígbà míì ẹ máa gbọ́ accident lọ́tún, ẹ máa gbọ́ riot lọ́sì. That budget Sátánì nìyẹn. Ṣùgbọ́n nínú àwọn tó ń list wípé ó máa gbọ́dún ìlọ, lórúkọ Jésù, tórúkọ ọmọ ẹ bá wà bẹ̀, ẹ̀mọ́ ó yọ orúkọ ọmọ ẹ kúrò bẹ̀. Lórúkọ Jésù, tórúkọ tí ẹ bá wà bẹ̀, ẹ̀mọ́ ó yọ orúkọ ẹ kúrò bẹ̀. Bórúkọ àwọn àgbọ́kànlé ẹ tó ṣe láàánú, aláàánú èèyàn ò gbọdọ̀ kú o. Mo rántí ọdún tá a fẹ́ ṣe àjọ̀dún ìkórè bẹ́ẹ̀ ṣe wá náà, mo sọ pé mo nílò ìrànlọ́wọ́. Ìgbà mo wá rí òyà mi, mi ò fẹ́ dárúkọ wọn, ẹ tọ́ ṣe mi láàánú. Ṣé irú yẹn àbí irú bàbá ìjọba Ọlọ́run Láyínká ọ̀nà fọwọ́kàn, ṣé irú yẹn kí n gbàdúrà ikú fún? Lórúkọ Jésù, ikú ò ní pa láàánú ẹ. Ẹ mọ̀ pé bí ikú bá ti pa láàánú ènìyàn, kí aláàánú mi kò tó dìde. Ah, mama, kò bá tẹ̀ jẹ́ aláàánú tó fẹ́ ní 500 jẹ. Ah, ọjọ́ tí aláàánú ẹ̀ bá kọjá ló mọ̀ pé Omi tọ́ lẹ́yìn ẹ̀jẹ̀. Lórúkọ Jésù, ikú ò ní pa láàánú mi àti ẹ. Ọlọ́run á ṣe wá láàánú, ìyanu á ṣẹlẹ̀ níwọ̀nba tó kù kí ọdún èkó parí. Ẹ màlẹ́kà tó máa ń sàmì, tó máa ń sàmì gbàlà, á sàmì yè, á sàmì gbàlà sí mi àti ẹ lára. Ikú kankan nípa wa, àrùn kárùn kan kò ní súnmọ́lé wa, àní rí bànújẹ́, àní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọlọ́run áńgẹ́lì mímọ́ adó ti èmi àti ẹ, ẹ̀mí mọ́ á sàmì gbàlà sí ọ lára. Àwọn àdúrà táwọn ẹni mímọ́ ń gbà lé wa lórí, ó máa gbà, èṣù ò ní jẹ wá lérè. In the name of Jesus, I pray for everybody. Ẹ àsọtẹ́lẹ̀ tí mo rí, tí mo fẹ́ sọ pápá lórí Celestial Church of Christ and all over the world. Ẹ máa rí pé Ọlọ́run ò rán mi sí Celestial nìkan, ó rán mi jákèjádò gbogbo àgbáyé ni. Ó rán mi sí babaláwo, ó rán mi sí ẹni tó ń ṣiṣẹ́ babaláwo, ó rán mi sí aláàfáà, ó rán mi sí ẹni tó ń kéwú, ó rán mi sí ọlọ́ṣun, ó rán mi sí ọ̀dọ̀ wòlíì. Ọlọ́run rán mi sí gbogbo ènìyàn, pàápàá àwọn ẹ̀mí òkùnkùn tó ń pè ní àjẹ́ NRC. Kò sí bó ṣe lè gbẹ́yẹ tó, kò sí bó ṣe lè jẹ ẹran ẹlẹ́ran tó ní padà jẹ ẹran títí ẹ náà. Mo fẹ́ fi àkókò yìí, mo fẹ́ fi rọ ẹ̀yin tó máa ń pè ní àwọn àgbà, nítorí pé ìjọ mímọ́ àwọn kì í, I'm sorry to say o, àwọn kì í bẹ̀rù o, àwọn kì í bẹ̀rù. Bíbélì sọ pé ká má ṣe bẹ̀rù ẹni tó lè para tí kò lè pẹ̀mí, ṣùgbọ́n ká bẹ̀rù Ọlọ́run tóun lè para, tóun lè pẹ̀mí, tóun tó lè wọ̀ lọ sínú náà. Mi ò ní bẹ̀rù, mi ò ní bẹ̀rù àwọn èèyàn àjẹwò àbí èmèrè o, nítorí pé táwọn àgbà tó máa sọ wá pé ẹ̀yìn àgbà no, kí ló ń jẹ́ àgbà níwájú Ọlọ́run? Gbogbo wa èèyàn ni wá. Ó ní àwa tí ṣàyànfẹ́ rẹ, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run Jákọ́pù. Ó ní ká gbé orí sókè ẹ̀yin ọ̀nà, ká sì gbé sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ta ni Ọlọ́run ayérayé? Ọlọ́run ọ̀gá ògo ni òun ayérayé. Ṣùgbọ́n mo fẹ́ fi àkókò ibẹ̀ ẹ̀yin tẹ́ ń pè ara yín ní àgbà, tẹ́ ń pè ara yín ní ẹlẹ́yẹ, ìtẹ́ ti gbàjẹ́ nínú ayé àwọn ènìyàn, ó ti tó gẹ́. Ẹ̀mí ẹ̀yin lẹ́ máa ń sọ ẹ̀yin tó níṣẹ́, ẹ máa ń sọ ẹni tó níṣẹ́. Ẹ̀yin lẹ́ máa ń sọ ọmọ ológo, tẹ́ máa ń sọ di ọ̀mùtí kiri. Ẹ̀yin ni ẹ máa ń sọ, ẹ̀yin ni ẹ máa ń sọ, ẹ máa ń sọ ọmọ ológo, ẹ máa ń gba ògo lọ́wọ́ ẹ̀, tẹ́ máa ń jẹ́ kó máa jẹun lójú oorun, ẹ máa ń jẹ́ kó máa jẹ ògo ẹ lójú oorun, ẹ máa ògo ẹ máa jẹ ló, ẹ máa jẹ lójú oorun. Ẹ tó bá tẹ̀ tí ń jẹ ògo lójú oorun, tó ti náwó lójú oorun, ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Lórúkọ Jésù, àní sórí burúkú. Mo tẹ̀ tún fẹ́ fi àkókò ìrọ̀ ẹ̀yin wòlíì Báálì, ẹ̀yin olórí burúkú, bàbá Ọ̀ṣọ́fà tó ètò ìjọ mímọ́, ọjọ́ ló gbé kámẹ́rà síwájú tó sọ pé òun fẹ́ gbàdúrà fẹ́yàn. Ṣé wọ́n ti gbàdúrà fara ẹ? Ṣáyé ẹ ti da, ṣáyé ẹ ti ní ètò. Àtẹ̀yìn àfáà náà tẹ máa gbé kámẹ́rà síwájú, tẹ wọ orí social media, tẹ fi tàn àwọn èèyàn jẹ, tẹ fi bayé àwọn èèyàn jẹ. Ẹlòmíì á lọ lo àfọ̀ṣẹ sínú, a máa fọwọ́ gbánú, á ní àṣẹnú mi ló ní pé kí n sọ fún ẹ pé kí ló ń jẹ́ àṣẹnú. Jésù sọ fún ẹ pé ó ní lórúkọ Jésù, ó ní kí gbogbo eku kó wólẹ̀ níwájú òun lóde ní ó sọ. Ṣùgbọ́n ẹ̀yin wèrè ènìyàn, ẹ jẹ́ ká mọ̀ pásítọ̀ títọ́ àti òdodo. Ṣé ó fi ṣe é ni? Ṣé ẹ̀ ní ṣẹ́ ni? Ẹ tẹ́ bá ní ṣẹ́, ẹ lè lọ́wọ́ ṣẹ́ bíríkìlà ṣe ni. Ẹ kóra iṣẹ́ orí social media. Ó ní arábìnrin kan ló sunkún bá mi lọ ní pé ní ọdún 2013, ó ní òun bá ìrànlọ́wọ́ sí ọ̀dọ̀ ẹni ẹ. Ó wá ẹni wá ń béèrè mọ́tò, wá sọ fún ẹni ẹ pé kí ẹni kó ra mọ́tò fóun. Ó wá pẹ́ ẹni ní ọdún yìí pé ṣé ó ti rí i wípé nǹkan ń bàjẹ́ mọ́ lálára ẹni wà ní Amẹ́ríkà o. Wòlíì ẹ̀tẹ̀ wà ní wòlíì kérúbù ló parẹ́. Mo ti sọ fún àwọn, mo ti lọ sí ọ̀dọ̀ Mọ́ọ̀sì Orímọládé bí mo ti lọ sọ fún àwọn ẹ̀sùn wọn. Ìgbà tó find out ẹ̀, wọ́n sọ pé agbọ́jì Jésù lẹ́ni ẹ wà.
Mo tẹ̀tí ń try láti lọ rí ọ̀gá gbogbo àti Jésù pé ṣé bí olùgbàlà bọ́ ṣe kọ́ yín nìyẹn? Èèyàn bá ìrànlọ́wọ́ sí ọ̀dọ̀ yín, ẹ mọ̀ bí ẹni rí jẹ kò rí jẹ, ẹni láti máa pe woman yẹn ní pé òun ṣó rí pé òun lòún bá nǹkan jẹ́ mọ́mọ́mọ́mọ́ lára. Arábìnrin bá sunkún, bá sọ pé ṣó nígbàgbọ́, kẹ́ni ẹ má worry, kó gbómi, kó ka Psalm 24, kó má worry. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, mo fi orí afẹ́fẹ́ tí mo wà, mo fi fẹ́fẹ́ búra, kò bá jẹ́ ìjẹ́ iṣẹ́ kékeré, láàrin ọjọ́ 7 Ọlọ́run tẹ gbàkóso arábìnrin yẹn. Ìgbà ayé bàbá Ọ̀ṣọ́fà, bàbá Ọ̀ṣọ́fà tó bá wá sí ọ̀dọ̀ ẹ̀ láti wá ṣiṣẹ́, bàbá Ọ̀ṣọ́fà máa mú candle táwọn èèyàn fi ṣọpẹ́, a ní gbà mọ́lẹ̀ kan, ó yá lọ gbàdúrà, á gbé wòlíì sínú ẹ̀mí, wòlíì aṣọ náà tó ẹni ò bá lówó lọ́wọ́ máa ṣiṣẹ́ fún. Òun ló jẹ́ kí bàbá Ọ̀ṣọ́fà ló jẹ́ kó gbilẹ̀. Ẹ wo 40 years bàbá Ọ̀ṣọ́fà tí bàbá Ọ̀ṣọ́fà ti kú, ogun ẹ̀ ó sì ṣe kí ni, ó sì tàn kárí ayé, àwọn èèyàn sì celebrated. Ìwọ tó pè rẹ ní wòlíì Bali ó, kí ló fẹ́ fi celebrate yẹ? Ìwọ tó dún láti bà tèèyàn jẹ́, kí ló fẹ́ fi celebrate yẹ? Ṣé o mọ̀ wípé ẹni gbèrú èbùká ni ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀, ayẹ̀ á jẹ́ ń bẹ̀, ó lè níran tó bá tún kú tán. Ó rántí Násàrù pẹ̀lú ọlọ́rọ̀ ni. Ìgbà tó ọlọ́rọ̀ kú tán, ó sọ fún Násàrù pé ó dẹ̀ jọ̀wọ́, ó dẹ̀ kọ́ omi ìbọ̀wọ́ kan báyìí kó kọ́ sí mi lẹ́nu. Ìyà ayérayé ń bẹ. Má ẹ̀yin wòlíì tẹ́kọ̀ọ́ yín sórí íńtánẹ́ẹ̀tì, tẹ́ ẹ̀ ń tọ̀yàn jẹ, tẹ́ ẹ̀ ń ba tèèyàn jẹ. Arákùnrin náà pé nǹkan pè mí nílùú Belgium, ó sọ pé àwọn wòlíì òun wọ́n ti gbọ́ òun ìwọ ìsí, ó ti pè rẹ̀ ní, ó ń pè rẹ̀ ní èèyàn Ọlọ́run. Let me tell you my story. Ìgbà tí bàbá mi kú, àti tọ́kàdù lọ́jọ́ Sunday, ó máa ń nira. Àmì òrìrì owó jẹun nítorí pé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ní mí. Ìyà àti ìṣẹ́, ìjìyà. Oh, I'm architect to the core. Ṣùgbọ́n tá a bá ya dún ìfẹ́yàn, tá a bá gbé, wọ́n lè sọ pé ká monitor ẹ̀. Àwọn bíríkìlà tá a bá gbé gbégbé iṣẹ́ fún àwọn máa gba mílíọ̀nù mílíọ̀nù, ṣùgbọ́n owó dún ìpẹ́ lówó ẹnjìnà nìkan ló máa fún wa. Lẹ́yìn náà, ọmọ ṣiṣẹ́ ṣe ní mí, èmi náà mo bẹ̀ sí ní fojú ṣe mọ̀ fúnfà fúnfà èsì. Ọjọ́ kan mo wá gba iṣẹ́ kan ní ojú òre. Mo pe ọmọ bọ̀bọ̀ kan máa ń bá mi ṣiṣẹ́ ńgbà yẹn, wọ́n pè ní Abe. Ó lọ bá mi ṣiṣẹ́ ní, ó lọ bá mi gbẹ́ sọ́kàwé. Nínú sọ́kàwé ní ọ̀gbẹ́ni ní òní ni ó dákẹ́ sí. Ọwọ́ amúmi lọ sí Ọbásanjọ́ police station. Ìgbà táwa ń bẹ̀, wọ́n kọ́kọ́ gba owó tó máa kọ́ gbé wọnú, owó tó máa kọ́ gbé wọ nínú mọ́ṣúárì. Lẹ́yìn náà wọ́n ṣe autopsy. Lẹ́yìn náà wọ́n tún ṣe, wọ́n ṣàṣe gbogbo ẹ̀. Bill tí mo tó jábọ́ lọ́wọ́ ta mi kò kéré. Pé ọ̀ fi mí sílẹ̀ o, mo wà nínú detain títí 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 wọ́n fi ṣe gbogbo autopsy. Ọjọ́ yẹn, ìgbà tó wá rí pé heart attack ni ó ní, pápá kò tí jẹun, ó tún máa ń jẹ́ ẹni tó máa ń mu fẹnujà, ó ti mọ tí gbogbo ìfúnú ẹ̀ ó ti já. Nǹkan tó kọ́ mi yọ nìyẹn o. Ìgbà tí mo wá padà wá sílé, daddy mo wá sọ fún mi pé ṣẹ̀bẹ́ wọn sọ fún mi pé kí wọ́n gba iṣẹ́ Olúwa. Mo tún gba iṣẹ́ Olúwa àti fẹ́ ṣèkórè, kò sí ìrànlọ́wọ́. Ọmọ ìjọ tó máa àti kòkórè náà máa ń sá ní ṣọ́ọ̀ṣì. Ọjọ́ yẹn ni ìyá pẹ́s Ọlọ́run mú gbogbo gbàdúrà fẹ́ pé Ọlọ́run máa rán lórí ẹsẹ̀ ẹ̀. Ọjọ́ yẹn náà wá gbalé. Ìgbà tó ń dé lọ́sọ̀ pé ilé kò sómi, kò síná, gbogbo ẹ̀. Ìgbà tó sówó, èmi tí mo lọ ń cut job tí mo fi ń ṣe investment, kò sí kínní. Wọ́n bá sọ pé ìwàásù tí wọ́n sọ pé nínú ọ̀rọ̀ wàásù tí táwọn sọ, àwọn gbádùn ẹ̀. Kí ni kó tó ní bá ṣe wàásù, mo máa ń sàsọtẹ́lẹ̀ pé nǹkan báyìí ó máa ń ṣẹlẹ̀. Wọ́n sọ pé àwọn fífẹ́ fẹ́ kí mi. Ibẹ̀ mo ti pàdé àwọn bí ìwọ̀nba àwọn méjì tó ràn mí lọ́wọ́. Ibẹ̀ lọ́lọ́run ti bu àṣírí mi. Ẹni pé egungun ò sí ní ẹ̀rẹ̀kẹ́ mi mọ́. Ìwọ tó bá ń gbàdúrà tó bá ti ṣe ìrànlọ́wọ́, Àdúrà ò tí dé ibi tó yẹ kó dé ni. Máa torí pé òòrí jẹ kó wá lọ wẹjú, kó wá lọ máa gbé kámẹ́rà sí ojú, kó wá lọ máa tọ àwọn èèyàn jẹ. Ó mọ̀ pé ayé ẹ̀ ti ń bàjẹ́ díẹ̀díẹ̀ nìyẹn, nítorí pé tó bá lè tọ àwọn èèyàn jẹ. Nítorí pé ẹnu ọjọ́ mẹ́ta yìí ni mo bẹ̀rù social media. Ìgbà tí mo sọ pé àwọn èèyàn tó bá ní àrùn ọpọlọ, tó bá ní wèrè, ìgbà tó ń bẹ̀ sí kóra wọn wá, ẹ̀rù tó ń bà mí, mo tún sá mọ́ níyè. Ṣé wọn bá ọ̀rọ̀ tí mo sọ tó wà nínú pépà nígbà tí kóra wọn wá? Ṣùgbọ́n mo wá rí pé mo wá wá ìdí pé kí ló lè fà á. Mo wá rí pé àfọwọ́fà ẹ̀yìn òbí, àfọwọ́fà yín ló pọ̀ jù. Kí tànídìí ni wípé bí a ṣe tọ́ yín, bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn ṣe ń tọ́ ọmọ láyé òde sí. Nítorí ìgbà yẹn, ọjọ́ kan ẹnìkan pògì, ó wá ṣàbò, ó wá rán minimic. Mo wá dúró, ẹ mọ̀ pé ọmọ kékeré náà, ìgbà mo ṣe wà ní around 12 years. Mo wá dúró ti obìnrin olóyún ni. Ẹ mọ̀ pé tó bá ti lóyún nínú ìṣẹ̀lẹ̀, tó bá ti lóyún, àwa sí ṣẹlẹ̀, àwa sí ààbò tó bá fẹ́ bímọ. Mo wá dúró ti iwájú obìnrin yẹn. Mo wá ka iye ṣiṣẹ́ bí tó ń gbé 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 sẹ́nu. Mọ́mì mi kàn wọlé ní ọkàn rí mi, ọkàn ṣe báyìí, ọkàn mọ́jú báyìí pé ojú náà fẹ́fẹ́fẹ́ bá mi sọ̀rọ̀. Ẹ kọ́ mo kàn kúrò bẹ́ẹ̀ mi ṣe kúrò bẹ́ẹ̀. Obìnrin yẹn pé ẹ̀yà wá gbà o. Nítorí bíbí ẹ̀yìn náà ti wọ́n pé ìwọ tó dúró síwájú mi, mi ò ní fún ẹ mú. Ìgbà tí mo ṣe àkókò mélòó mi ẹ ṣe wà fún mi tí mo ti máa mọ ògì bá a mí kẹ́ ó ríṣì nínú ògì yẹn. Ṣùgbọ́n ẹ̀yin obìnrin sì, kí lẹ fi ń bá ọmọ yín sọ̀rọ̀? Ìgbà yẹn báyìí, tí mọ́mì bá rán mi iṣẹ́ tí máa sanwó nù, mọ́mì máa àní kí bá wọ̀ọ́rì ọmọ àtẹ̀bà à ń jẹun, à ń gbogbo oúnjẹ fún mi, màá jẹ́ ikùn mi á lé. Ó yá, ló bá mi mú kíní wà nulẹ̀. Màá rà pé ìyá mi tẹ gbàgbé ẹ̀ nù. Tí bá wọ alúlé bá wá tilẹ̀kùn mọ́ mi, à ń mú ẹgba kòbókò, à ń gbà mí lọ́rẹ̀, à ń nà mí. Ọjọ́ mi tó bá rán mi iṣẹ́, owó ẹ̀ báyìí màá dì mú, nítorí pé owó ìgbà yẹn báyìí àtàmà yí kẹ̀kẹ́, àmà yí kẹ̀kẹ́ kiri báyìí ni títí owó ẹ̀ máa fẹ́ sọnù. Ṣùgbọ́n tó mú mi wọlé báyìí, dẹ́ẹ̀dì bá wá gbẹ́lẹ̀kùn títí, mọ́mì mo ní dá mi lóhùn, wọ́n máa nà mí. Àṣẹ wọn kọ́ mi kí èmi náà lè mọ bí màá ṣe kọ́ ọmọ mi ni. Ṣùgbọ́n ẹ̀yin ọmọdé, ẹ̀yin òbí ayé òde sí ẹ̀ẹ̀kọ́ ọmọ yín ìṣojú ọmọ yín á wọ aṣọ pépé, á ṣì dòdò lẹ̀. Let me tell you one something. Nǹkan méjì láyé máa fi mú èèyàn. Tó bá yá, ẹ máa wálé àfa kiri, ẹ máa wálé wòlíì kiri. Ìdodo tẹ́ ẹ̀ rí ẹ, ayé máa ń gbà mú èèyàn títí tí ìdodo ẹ bá sílẹ̀, táwọn àgbà tọ́ ti lé tìró mọ́jú, tó bá mọ́jú mọ́ ìdodo ẹ, ẹni ò lè rọmọ bí. Ẹlẹ́kejì, ìtọ̀, kó mi máa tọ̀ lẹ̀, kó máa tọ̀, kó máa tọ̀ anyhow. Ẹ tí ẹ bá ṣẹ̀, ó lè jẹ́ pé ìyá ẹ ti bá ẹni ẹja, ó ti bu. A wá lọ kó yẹ̀pẹ̀ ìtọ̀ yẹn, a wá dè sínú àpò, a wá kó sí orí òkè ibi orí àrò. Tí o tí àrò bá ti ń rà, tó bá ti ń ra yẹ̀pẹ̀ mọ́mọ́ ìtọ̀ yẹn, wàláì, ẹni ò lè rọmọ bí. So mo kàn máa ń wo pé ẹ̀yin abẹbẹ àmà yìí jẹ́ òde sí wẹ́ẹ́ ṣáná. Mọ́ọ̀sì àwọn ọmọ àwọn tó ń bẹ́ mọ́ ń sìn, ọmọ àlè ló pọ̀ jù nínú wọn. Tí ọmọ àlè bá tẹ̀ ti bímọ, ìwọ ọmọ àlè náà ni ọmọ náà máa wù, nítorí pé àwọn ìyá wa àtijọ́ ń gbà yẹn, ọ̀ bíbélé pé kó jẹ́ kí ọkùnrin mi kó gorí àyè. Ó ní ọmọọṣẹ́ ìyàwó mi kan, boyfriend ẹ̀, ó gbé lọ sí Malaysia. Ìgbà tó dé Malaysia, ọ̀rẹ́ ẹ̀yẹ tí èèyàn lọ bá ń bẹ̀, òyìn yẹn ló jagbà, òyìn wá gbígbẹ lọ sí Amẹ́ríkà, ó tún fi ẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n láyé àtijọ́, kò sí ẹ á béèrè lọ́wọ́ ẹ pé ṣó tẹ́ lọ́rùn, ìwọ ló mú wálé o. Àkí mọ ọkọ ọmọ ká tó mọ àlè ọmọ o. Ṣùgbọ́n kò kí ṣe tètè ẹ̀sìn o. Àìmọye bọ̀bọ̀ tó wà ní Amsat, àìmọye ayé tó máa gbé ọmọ wa, tó máa sọ pé táwọn mẹ́ta tó máa sọ pé àwọn ọ̀nà ọmọ tẹ́ bàbá mẹ́ta máa jà sí ọmọ kan. Ẹ̀yin òbí sì, ẹ tọ́ ọmọ yín. Mo ti tẹ sọ pé ẹ tó bá tó máa wá, tó bá tó máa gbé ọmọ ẹ tó ní sọ́sọ́ wá, tó bá lówó lọ́wọ́, máa bill ẹ̀.
Nítorí pé àbí bẹ́ẹ̀ pé kó máa lọ, kò sórí ọ̀fẹ́ mọ́. Ẹ tọ́mọ yín, tẹ́ bá tọ́mọ yín, ọmọ yín ò ní máa mọtí, kò ní máa mugbó. So ẹ̀yin òbí, iṣẹ́ yẹn ọwọ́ yín ló wà. Ẹ kọ́ bọ́ ṣe monitor ọmọ. Bọ́mọ yín bá sọ pé òun wà ní school, ẹ pò gírí rẹ lọ. Tẹ́ bá lọ lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta lóṣù, kò bad. Inú ilé tẹ́ bá gbà fún, tẹ́ bá ní kámẹ́rà, tẹ́ bá ṣe kámẹ́rà síbẹ̀, òyìnbó ti sọ ayédèrò. Tẹ́ bá wò pé ó sún lé ní ibo ló wà, tẹ́ ẹ̀ monitor ọmọ yín, kò léwọ̀. Mo mọ̀ pé Ọlọ́run ọba mi mọ́, ó máa tọ́ yín sọ́nà. Ẹ ní ṣìṣe, ẹ má fa wa wòlíì ní iṣẹ́ ṣe mọ́. Kì í ṣe inú dúdú tèmi kẹ máa kó wèrè wá síbí kí máa wò. Ọlọ́run á tọ́ yín sọ́nà. Ẹ tó Bíbélì sọ pé tọ́mọ ẹ kó lè bá a fún ọ nísinmi. Bí ìyàwó bàbá wa tó ń bá tọ́ wa, tó ń bá tọ́ wa ń gbà yẹn, ẹ ẹyẹ ò lè máa dé bí kọ́ máa wo iṣẹ́ Ọlọ́run. Mo mọ̀ pé Ọlọ́run á gbé yín ga lágbó Ọlọ́run. Gbogbo abiyamọ ló máa jèrè ọmọ. Ẹ lórí ọ̀rọ̀ bàbá Tìbẹ̀tán, tí ẹ bá wo orúkọ Tìbẹ̀tán yẹn, mo máa ń wo, mo máa tí ìwé ìròyìn Yorùbá bá jáde, àbíbí àwọn ìwé magazine bá jáde, mi ò rí ẹ tó ń pe orúkọ ẹ̀ ní onílé oní òun jẹ́ Fúnṣọ́ Tìbẹ̀tán. Tẹ́ bá lọ wo nínú àwọn ìgbìmọ̀ aṣòfin, ẹ máa gbọ́ Sọ́lẹ̀m Padonú bẹ̀. Tẹ́ bá wo Lizzy Anjorin Joseph, oúnjẹ Padonu. Ṣùgbọ́n Tìbẹ̀tán, mi ò tí gbọ́ àwọn tó ní àṣeyọrí tó ń jẹ́ Tìbẹ̀tán. Ṣé ẹ mọ̀ pé àwọn tí bàbá Ọ̀ṣọ́fà wò pò nígbà yẹn, gbogbo ọkọ ni bàbá Ọ̀ṣọ́fà wò tán o. Ẹ mọ̀ pé mọ́ọ̀sì àwọn tó jẹ́ olùṣọ́ àgùntàn nígbà yẹn, wèrè ló pọ̀ jù. Irú ẹnìkan wà, ẹnìkan ìyàwó ẹ̀ lọ sórí òkè, àwọn sójà ni. Ó bá dédé láti ojú ogun ní òun nígbà yẹn, ó bá wọ bàtà wọ ṣọ́ọ̀ṣì sẹ̀lẹ̀. Wọ́n sọ pé òkè wọ bàtà wọ sẹ̀lẹ̀, ó bá rìn jà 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 jà, ó bá wọ sẹ̀lẹ̀, ó bá gbé ìyàwó ẹ̀. Ibi tó ti gbé ìyàwó ẹ̀ báyìí, ẹ̀mí ló kàn balẹ̀, ló kàn fọmọ́lẹ̀ wá, ó bá ṣubú. Ibi tó ti ṣubú, ẹ̀mí bá balẹ̀, ó bá lu ọjọ́ 7 ní oníṣọ́ọ̀ṣì. Bàbá ẹ̀ wà ní command. Padà àmì cross ó bá jáde sí lọ́wọ́. Tó bá ń gbàdúrà bẹ́ẹ̀, tó bá ṣe báyìí, ẹ̀jẹ̀ a máa máa ṣàn ní ọwọ́ ẹ̀. Tó bá gbòkó wá báyìí, tó bá ṣe báyìí, ẹ̀jẹ̀ tó bá ti ṣàn báyìí, ẹni máa jí dìde ni. Ó wá yá, ó wá ṣe ẹ̀rọ pé ọpọlọ sójà, abẹ́rẹ́ tó ti fún ẹ, ó wá ṣe gbọgbọgbọgbọgbọ sí bàbá Ọ̀ṣọ́fà. Bí bàbá Ọ̀ṣọ́fà ara pé ṣé ìwọ náà pè ní àbẹ́mi náà? Ókè, ó kọ́ ṣe báyìí, òun náà wà lọ wọ aṣọ òye. Ẹ mọ̀ pé bàbá Ọ̀ṣọ́fà, aṣọ òye tó máa ń wọ̀, òun náà wà lọ rán aṣọ òye, òun náà wà lọ jókòó sí. Ẹ mọ̀ pé àga méjì ló máa wà níbi àga pàpà. Òun náà tí tó bá ti wá ṣe èkó lè tó bá pè, òun náà lọ jókòó sí ààyè bàbá Ọ̀ṣọ́fà. Bàbá Ọ̀ṣọ́fà wa kò wá mọ̀ pé bàbá Ọ̀ṣọ́fà ń bọ̀ lọ́yẹ̀ ọjọ́ ẹ̀. Òun náà wá, ẹ mọ̀ pé tí bàbá Ọ̀ṣọ́fà bá tẹ̀lé ń bọ̀, wọ́n máa kọ pé Jésù ti jọba. Gbogbo èèyàn wá dìde, òun wá jókòó. Ibi tí bàbá Ọ̀ṣọ́fà ti wá ń bọ̀, bàbá Ọ̀ṣọ́fà wá jókòó síwájú. Bàbá Ọ̀ṣọ́fà wá, ẹ̀wọ̀n kó máa ń dé fìlà, ó wá bọ́ àfilẹ̀, ó wá tẹríba. Ibi tó ti wá tẹríba, òye sì jókòó, ó ṣe báyìí. Bàbá Ọ̀ṣọ́fà wá sọ fún pé ṣé ìwọ ni àpè ní àbẹ́ mi? Ṣé ìwọ náà gbéjọ mọ́lé lọ́wọ́ àbẹ́ mi? Ó wá ṣe báyìí fún bàbá Ọ̀ṣọ́fà. Ebi bàbá tó wá sọ pé tó Ọlọ́run mi, Ọlọ́run mi, tó bá yẹ pé ní òtítọ́ ló bá pè mí, jẹ́ kí ọwọ́ ẹ̀ jẹ́ kó gbẹ. Ọjọ́ ẹ̀ ní ọwọ́ ẹ̀jẹ̀ tó ṣàn ní ọwọ́ ẹ̀, ọjọ́ ẹ̀ ní ẹ̀jẹ̀ ẹ̀ ó gbẹ. Kọ́mádé bí ni bàbá ẹ̀ wà. So títí bẹ́ẹ̀ tó bá wá dìde, tó bá sọ̀rọ̀ lọ́jọ́ òní lára àwọn wèrè tó wò pé ẹ mọ̀ pé kò sí bí a ṣe lè wo wèrè tó bá tàkòkò tó ẹ ó máa padà sí lórí ẹ tí bàtà kò mọ ìtàn ni ó bàdà Amọ̀pá kíkanjú ni o, ó gbìyànjú nínú ìjọ mi o, ṣùgbọ́n òun kọ́ ni igbákejì bàbá Ọ̀ṣọ́fà. Bàbá Ajálẹ̀kòkò òun ní igbákejì bàbá Ọ̀ṣọ́fà. Bó ṣe ń ṣe ìrántí bàbá Ọ̀ṣọ́fà, ó yẹ kó máa ṣe ìrántí bàbá Ajálẹ̀kòkò, nítorí pé bàbá yẹn ṣe gudugudu méje yẹ̀yà mẹ́fà. Ìgbà tí bàbá Ọ̀ṣọ́fà, ìgbà tó kúrò nílùú Porto Novo, tí ìjọba Kérékù tó fẹ́ pa nígbà yẹn, tó sá wá sí Nàìjíríà ní onímẹ̀kọ Afọ̀n nígbà yẹn, ó fi Agbòsí, ó fi ṣe aṣojú kó di Porto Novo mú. Òun ló jẹ́ head pastor, òun ló connect Benin, Olómẹ, gbogbo ilẹ̀ Africos, gbogbo ilẹ̀ French. Ìgbà tí bàbá Ọ̀ṣọ́fà wá, ó pàdé àwọn Ajálẹ̀kòkò, àwọn àjọsẹ̀, àwọn bẹ́ẹ̀ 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 lọ, tí mi ò lè sọ, tí mi ò lè kà wọ́n tán. Lára àwọn náà ni àwọn bàbá tèmi náà wà, ṣùgbọ́n bàbá tèmi jẹ́ wòlíì tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ Ọ̀ṣọ́fà. Ẹ̀gbọ́n tèmi, àbúrò bàbá mi, òyìn jẹ́ tailor, Francis Franco, ìyẹn jẹ́ tailor tó máa ń rán aṣọ, tó máa ń rán sùtánà nígbà yẹn. Ìgbà tí bàbá dà nígbà yẹn, tí tó sọ pé bàbá Ọ̀ṣọ́fà kò gba bàbá dà láàyè. Bàbá Bàdà òun jẹ́ ẹnjìníà, contractor tó máa ń gba iṣẹ́ kiri. Bàbá ẹ̀ ó jẹ́ babaláwo nílùú Abẹ́òkúta. Iṣẹ́ ìyanu ni ó rí. Bàbá Ajálẹ̀kòkò òun ló fa Bàdà wà, nítorí pé Bàdà jẹ́ ó jẹ́ ẹni tó mọ̀wé. Ó jáde ní oní school tó wà ní Abẹ́òkúta, Òjèrè. Ibẹ̀ ni bàbá ibẹ̀ ni bàbá dá lọ. Ohun ọmọ tọ̀nà ọjọ́ òní ó dé láyé, ọjọ́ náà bí ìgbà ọlọ́lùlẹ́gbà ọlọ́lọ́ aṣọ wọ̀ ṣẹlẹ̀. Tó bá ti lọ wẹ ojú, ẹ máa lọ wo life àwọn tó bá wẹ ojú. At the end of the day, life òkè ń da. Tó bá tí kìíní bá ti ṣẹ́ lára wọn, tó bá máa pé 20 years àbí ó pẹ́ jù ní 30 years, skọ́skọ́ máa bẹ̀rẹ̀ sí máa ń ṣe wọ́n. Òun ló ṣe bàbá òun òtíbẹ̀tọ̀. Bàbá Ọ̀ṣọ́fà tó sọ wípé tó ń bá lọ, wípé pẹ̀mí mọ́ ló máa yan ẹ tó máa dọ́ kò síbẹ̀ yẹn. Ó ní bàbá Ọ̀ṣọ́fà ó pè náà, ó mọ nǹkan tó sọ. Ẹ mọ̀ pé bàbá Ọ̀ṣọ́fà sọ pé tó ń bá lọ, ó ní àwọn ọmọ kéékèèké la máa jókòó lórí àpèrè òun. Tó bá jẹ́ pé nígbà yẹn bá sọ pé ọmọ ẹ̀ ló máa jókòó sí àpèrè ẹ̀, ṣọ́ọ̀tì nípa ọmọ ẹ̀ nígbà yẹn. Ìgbà tí bàbá Ọ̀ṣọ́fà lọ, ẹ mọ iye àwọn tó jókòó tí sórí àpèrè ẹ̀ tó kú. Ó pẹ́ jù ní ọdún 2. Àjọsẹ̀ Jésè, gbogbo tó jókòó tó fi hàn ṣe pásítọ̀. Ṣùgbọ́n ìgbà tí Bàdà wà ń bẹ̀, ó sì lò 12 years kó tó di pé Bàdà kú. Ìgbà tí tẹ́tẹ́ Bàdà kú, àwọn tó jókòó sí ní orí àpèrè yẹn, gbogbo wọn kú kó tó di pé wọ́n lọ pé Mọ̀bí mọ́ Ọ̀ṣọ́fà. Tẹ́ bá lọ wo ìwé Mọ̀bí náà Ọ̀ṣọ́fà, story ẹ̀, kò kí ń ṣe afọ́jú o, ó ríran. Mọ̀bí náà Ọ̀ṣọ́fà, ó máa ń gèsì bàbá ẹ̀ nítorí pé ó kàwé gan. Ó máa ń gèsì bàbá ẹ̀ pé bàbá ẹ̀ agbẹ́rẹ́ ìjò ló lò, bàbá ẹ̀ kìnnìkan. Ó máa ń sọ̀rọ̀ sí ẹsẹ̀ bàbá ẹ̀. Ṣùgbọ́n tó bá tàkòkò tọ́lọ̀ máa fẹ́ lòyàn, ó máa ń pe aṣakọwálé. Ọ̀rọ̀ Emmanuel, pásítọ̀ wa Ọ̀ṣọ́fà, ètò tó jẹ́ ẹ̀gbọ́n mi, ó pè wá. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Dáfídì tó wà nínú oko ni, tó ń pè pé kó wá jọba. Ìgbà tó débẹ̀, ṣẹgbẹ́ pé kú, ṣẹgbẹ́ pé rùn, ó kọ́kọ́ ṣe ẹni tó yájú sí ẹni padà wá, ẹni padà wá bẹ̀bẹ̀ ní ọ̀dọ̀ ẹni. Àwọn náà tó ti tọ̀ṣọ̀ ipe kíní kan ọ̀tọ̀ tọ̀ṣọ̀ sí. Ó sọ fún gbogbo wọn pé ẹ má tì mí, ẹbí ni gbogbo wa, ẹ má bà àárín wa jẹ́, ẹ lè mọ àárín wa. So Ìtí Tíbẹ̀tàn sọ yẹn, ẹ kàrọ̀ ẹ̀kún, ẹ kàrọ̀ ẹ̀kún pé ẹ tó wá followers. Ẹni ìgbà tó ń bá sọ̀rọ̀ sí àwọn Ọbásanjọ́, àwọn kìíní ṣọ́ńdà lóhùn ni, ṣọ́ńrì ni. Tẹ́ bá fa kọ̀sẹ̀ ẹ tuntun tó mọ́ inú ẹ̀dùn ni. So bàbá Tẹ́bẹ̀tàn, mo mọ̀ pé Ọlọ́run bá mi dá léyìn sí ọpọlọ yín, ẹ̀mí mọ́ máa tutù, nítorí pé àdúrà lẹ nílò, a máa gbàdúrà fún yín. Nítorí ẹ̀ Ọlọ́run lára gbára ibi tí wisdom ní ibi tó sọnù sí, lórúkọ Jésù, ẹ máa padà rí yé, nítorí pé àwa wà láti tú àwọn èèyàn sílẹ̀ ìdí ìgbèkùn ìtagbéwọ̀ yìí, nítorí pé ẹ kàn ń sọ̀rọ̀, ẹ̀ ń jábọ́. Lọ bèrè ó, ẹ bèrè lọ́wọ́ bàbá Tíbẹ̀tọ̀ wípé ó pè ní wòlíì, òkú mélòó lòun ti jí dìde? Àìmọye. Mo fi àkókò rọ̀ yín, ẹ tẹ wà lórí Yorùbá Tòótọ́, tẹ máa ń gbàdúrà pé, tẹ máa ń pè wá pé ká gbàdúrà fún ipá ọmọ yín tó wà ní hospital, ẹ máa sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ jáde. Ìyanu èwo ẹ ti rí ìgbà tẹ ti wá sí ọ̀dọ̀ wòlíì Tọ́pẹ́ ọmọ bàbá Padonú? Ẹ sọ jáde káwọn èèyàn kan òkòkò lélẹ̀ ní testimony lọ́ọ́rí ọ̀rọ̀ wa wípé àwọn ò jáde lásán. Ọlọ́run ọba alágbára á wà pẹ̀lú ọ̀rọ̀ bàbá Tíbẹ̀tàn. Ọ̀rọ̀ òmùgọ̀ ni, ọ̀rọ̀ tó ṣì ní. Bíbélì sọ pé àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọ́n ní mọ̀. Bàbá Tíbẹ̀tàn kò ní mọ̀ mọ́, so orúkọ ẹ̀ kò sí nínú agenda. So ẹ jẹ́ ọ̀rọ̀ ẹ jẹ́ ká gbàdànù bíbí a ní fi ìgbálẹ̀ gbá ìdọ̀tí dànù. Olóòtú, number one ni wípé ìjọ mímọ́ àbí ìjọ àwa tá pé wa ní ìjọ aláṣọ funfun, àmọ́ yàrá wa, àmọ́ pé àwa ní àgbà ìjọ, àlétò rárá. Bàbá, ní ọdún yìí, ṣé mọ̀ pé béèyàn bá ẹ mọ̀ pé ó dàbí pé ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ pé èèyàn jẹun, ó wá yí, ó wá ràn kó wá, ó wá fẹ́ atẹ́gùn pé ah bàbá, ìgbà tí àwọn èèyàn oríṣiríṣi tó ń gbé wèrè wá, tó ń gbá sí wá, ẹni tó rọmọ bí tó ń wá síbí, ìgbà mo mọ̀ pé mo nílò èmi gbọ́sẹ̀, mo nílò agbára, pé agbára tó wà lára mi kò tó agbára òtítọ́ ọkọ agbára bíbí èèyàn mẹ́ta bá ṣe wá sọ́dọ̀, èèyàn mẹ́rin bá ṣe wà lórí ọ̀dọ̀ ẹ̀ tó rírí ìtúsílẹ̀, má rò pé òun ló ti jẹ́ alágbára yìí o. Ìgbà táwọn èèyàn oríṣiríṣi tó bẹ̀ sí ní wá, tó wá, alàgbà ẹ tú mi sílẹ̀, alàgbà ẹ wo iṣẹ́ mi ti dàrú. Ṣùgbọ́n ìwọ tó fẹ́ tó èèyàn sílẹ̀, ṣé ìwọ ti kọ́kọ́ gbàgbára náà? Kí ló fẹ́ fi gbàgbára? Ṣé ò ń gbàwẹ̀? Ṣé ò ń gbàdúrà? Ṣé bàbá, ìgbà tí mo tún wọ ìletò ibi táwọn aláṣẹ gbé wà, ìgbà mo mọ̀ pé àwọn aláṣọ funfun àlétò, mo ní àǹfààní láti lọ sí òkè Agelu. Ẹ̀rọ kó mo sọ nínú ìwé ìròyìn ní ọdún ní ètò kọjá pé ìgbà tí mo lọ, mọ́tò mi oní azẹ́ tó wọnú kòtò tí mo pọ́ lọ́nà ọ́ save mi. Ìgbà tí mo padà débẹ̀, mo rí pé owó tá a bá rí kàkọ́ máa kó jẹ́ la mọ̀ a ní plan. Gbàgbọ́dé orí òkè Àgẹlú, kò síbi tó ń pààkì mọ́tò sí, kò sí, gbogbo ẹ̀ kò dàbí, ó kò dàbí bákan náà. Ní mẹ́kọ̀ concept tá a máa ń lọ concept a nètò Celestial, a ní school, a ní. Ṣùgbọ́n gbà tí mo lọ sí CAC Ọlọ́run Babalọ́lá, ọ ní university. In fact, ibẹ̀ concept ó wù mí, kò wù mí pé kí n padà wálé. Winner ó ní ètò fún, ó ní school, ó ní everything. Redeem ó ti fẹ́ ra gbogbo express Ìbàdàn tán. Gbogbo owó tí à ń rí ní ìjọ mímọ́, gbogbo owó àmì òróró, ìbolówó ẹ̀ ń wọ̀? We know à ní plan. Ẹ wo àìmọye àwọn tó ń kó sí hospital. Tó bá jẹ́ pé irú mẹ́kọ́ yẹn a bá ní hospital ńlá, a bá kọ béèyàn bá ní àárẹ̀, tẹ́ bá gbé wọn lọ síbẹ̀, bó ṣomi yàtí mọ́, tẹ́ bá gbàdúrà, tẹ́ fún wọn mu, tẹ́ ọpẹ́ látọ̀dọ̀ pásítọ̀, ọmọ àdìde. Ẹ wo arákùnrin kan, ọ̀gá ọlọ́pàá ni, mo fẹ́ orúkọ bọ̀bọ̀bọ̀ láṣìírí ilé DPO Sáàdì Ìgàndò ni àti Oǹdó ni wọ́n ti fún ní nọ́mbà tó ti wá síbí. Ìgbà tó débí, bó ṣe jẹ́ ọ̀gá DPO tó ọ̀ jẹ́ kó wọ nínú tíátà o. Ọfà náà ta sí lára, náà ta sí ọmọ ẹ̀, ọmọ ọkùnrin tó bí ọyọ kan, wọ́n ta sí lára ojú ẹ̀wù báyìí ni láti ojú oorun ọmọ ẹ ti pariwo wá. Àwọn nǹkan míì wà pé kò kí ń ṣe ọ̀rọ̀ hospital, nǹkan ọ̀fà ní nǹkan ọ̀fà la máa lò fún. Kódà kó jẹ́ omi àtìmọ́ lásán tá a fi àmì òróró, tá a fi àmùrèdí wa, tá a fi gbọ̀n lára ọ̀fẹ́, kò lè lo ọjọ́ 3. Ó ní adúró owó tí tó ná ní hospital. Nǹkan tó bá jẹ́ spiritual something o, a kì í fi medical wò. Nǹkan tó bá tẹ̀ jẹ́ medical, a kì í lo spiritual something sí. That's why mo rí ẹ̀kọ́ kọ̀ọ̀kan lọ ní ara daddy mi. Tó bá kọ́ gbé èèyàn wá, a kọ́ sọ fún ẹ pé kọ́kọ́ lọ ṣe medical, kọ́ lọ ṣe test. Tó bá gba test ẹ̀ dé, á wò, á lè mọ nǹkan tó máa lò fún ẹ. Nítorí pé tẹ́ni bá padà yíwọ́, ọ̀ ní sísọ sọ pé òkè náà lò fún kò nílé lè dé ẹjọ́. Ṣùgbọ́n àwa tá jẹ́ aláṣọ funfun, àní plan, ká kàn kówó jẹ ni. Ẹ jẹ́ ká ní ètò. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ó dá ọmọ ìjọ ló bá rí ẹgbẹ́ lọ bá pásítọ̀, ẹ sọ pé wòlíì Tọ́pẹ́ sọ pé ní Celestial Church, àní plan, kò sí yunifásitì, kò sí hospital, kò sí tá a bá ní bank, tí Cele bá ní bank ìgbọ̀nsẹ̀ kò kéré. Tá a bá débẹ̀ báyìí, tá a bá dé ATM wá sí pé yes, a fẹ́ gbowó, a máa generate ọmọ wa ìtọ́ lọ sí school, ọmọ àríṣẹ́ ṣe. Àmọye àwọn èèyàn tó ń wáṣẹ́, tó ń sọ fún un pé tó bá join cult, wọn ò lè fún ẹ níṣẹ́. So ẹ jẹ́ kí àtúnṣe kó wà. Tá a bá ń ṣiṣẹ́ fún ìgbàlà ọkàn àwọn ènìyàn, ẹ tó jẹ́ ká tún ní plan, ká ní school, ká ní primary, ká ní secondary, ká ní hostel. Tí ó ti Celestial bá ní hostel, ọmọ wa ò ní máa lọ join cult. Celestial, ẹ jẹ́ ká jíjẹ òdodo. Kérúbù Séráfù, káwọ Kérúbù Séráfù, wọ́n fẹ́ ṣe 100 years remember olórí, ẹ lọ ń gba, ẹ tún lọ sanwó ní oní stadium, àbí ọ̀fẹ́ ni? Mo lọ sí Ìkàrẹ́, ibi tó sin Mọ́sọ̀ Orímọládé sí, ibẹ̀ kò wú mi lórí. Ibi tí ó kọ̀ọ̀kan, ibi tó sin bàbá yẹn sí lọ́kọ̀ọ̀kan lásán. Ibẹ̀ yẹn, ó yẹ kí school wà ń bẹ̀, ó yẹ kí hospital wà ń bẹ̀. Ẹni ebi bá pa, ó yẹ kó máa jẹ àmàlà gbígbóná, kó máa jẹ rice, kó ń jẹ ọ̀fẹ́. Àbí olówó sí níbẹ̀ ni? Kí lẹ wá lówó fún? Ṣùgbọ́n tí tẹ bá fẹ́ ṣàjọ̀dún ìkórè yín, àmọye millions tẹ̀ ń gbà lọ́wọ́ ọmọ ìjọ, àmọye millions tẹ̀ ń kó fáwọn olórin. Olórin Tọ́pẹ́ Àlàbí la fẹ́ pé o, olórin ọ̀wọ́ lásán láǹbà gbowó ńlá o, millions ló ń gbà sí o, ọ̀ ń gba náírà mọ́. Ikọ̀ mọ̀ ń fi afẹ́ ṣàjọ̀dún, mọ̀ ń fi 700 bẹ̀ oníláláì, mọ̀ ń pè kí ló fẹ́ kọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo wa orísun, tá a bá gbẹ̀gbẹ̀ orísun máa ń gbẹ ni. Ẹ jẹ́ ká lọ kọ́ school síbẹ̀, ká lọ kọ́ yunifásitì síbẹ̀. Ẹ wo orí òkè Àgẹlú, àìmọye àwọn èèyàn tó lọ síbẹ̀ tó máa sọ pé ọ̀ma ní ẹ̀rí. Ẹ̀rí tó ní, kí ló fẹ́ fi ṣọpẹ́ ń bẹ̀? Kọ́bì kan síbẹ̀, máa pèsè gbàgbàgbà ọlọ́pọ̀ síbẹ̀, tó at least tó bá ń kó tẹ́tẹ́ bàgì síbẹ̀ tó fi ń bọ́ àwọn tó rí jẹ. Àmọ́ tó bá lọ síbẹ̀, tó máa lọ gbàdúrà, wọ́n mọ̀ pé tó máa gbàdúrà tán, wọ́n máa jẹun lóyún ọ̀fẹ́. Àwọn tó tó wà ń bẹ̀ gọ́sẹ̀f, wọ́n tó ṣe máa lọ agbẹ́ tó tún máa ṣe gba owó lọ́wọ́ àná tó mọ̀ ẹ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ́ kò wá sí wòlíì gidi mọ́, wòlíì ẹlẹ́tàn kò wá síbi tó sí. Kódà ní ọ̀dọ̀ tèmi, wọ́n tó wà, àwọn tó tó wà tó wá ṣiṣẹ́, tí wọ́n bá fọ nọ́mbà, wọ́n máa ṣáàjì wọn. Àmì ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ ti lé dànù, nítorí pé èèyàn tó ń wá èrò láti gba èèyàn là, ó gbọ́dọ̀ fowó ṣíwájú. Ẹ wo bàbá Ọ̀ṣọ́fà, tó bá fowó ṣíwájú ìjọ yẹn, ó lè yẹ sísè o, Ó lè máa jù kólóbó báyìí lọ, ṣùgbọ́n ayò nígbà ẹ̀rí ó ń bí sí ojoojúmọ́ ní ojoojúmọ́ níjọ ẹ̀ ń bí sí. Tẹ́lẹ̀ tó bá lówó, tó bá wá sí Sẹ̀lẹ̀, wọ́n máa fẹ́ ní kándù, wọ́n máa fẹ́ lágbọ̀n, wọ́n máa fún ẹ lẹ́yìn, wọ́n máa mú ẹ lọ sódò, wọ́n máa lọ ṣiṣẹ́ fún ẹ. Tó bá rí ìpadà, wàá kọ́ mọ̀lẹ́bí ẹ, wàá kọ́ wọnú ìjọ mọ́ pé ibi tó ti rí ìwòsàn irú ètò sí mọ́ o. Àwọn wèrè pápá náà tó wá ṣọ́nà, tó bá ti wá bó bá ṣe máa lé nọ́mbà wòlíì gbà ni. Ẹnìkan wá bá mi níbí, ó ní láti ọ̀dọ̀ olótùú Yorùbá Tòótọ́ lòun ti béèrè, ó wá wá síbí. Èmi dẹ̀ máa ń láìpẹ́ téèyàn bá wá, kakọ́ fi ẹ̀mí wádìí, àbá gbàdúrà fún wọ gbogbo alẹ́ kan bá sọ pé kó ní àpò iyọ̀, kó gbàdúrà, nǹkan tó fẹ́ kí ní máa tó lọ́wọ́. Mi ò mọ ìgbà tó gba nọ́mbà ẹni yẹn, ó wá yá, mo wá pè pa bàbá, báwo tẹ ní èsì àdánwò àdúrà tẹ̀wá gbà? Ó wá ní pé òun ò rí èsì jàre, ẹ òun bá ti mọ̀ bá ti lọ sí orí òkè wípé òun mẹ́ẹ̀kọ́ gba owó lọ́wọ́ òun mọ́ ní ìsí. Ìgbà tí ẹjọ́ ń ṣèjì nọ́mbà fúnra yín, ìṣojú mọ́bàlẹ̀ ṣe ń béèrè nọ́mbà ẹ̀, ṣé wọ́n ṣe fẹ́ fẹ́ pé kẹ́ máa fà ní nọ́mbà ni? Ẹ má fi tí kò bá ti tèmi jẹ́jẹ́ ni mò ń lọ. So ìwọ tó bá fẹ́ wá, ó tẹ̀lé, kí ló ti fẹ́ rí wọn sí? Tó bá ti wá, kí ló fẹ́ ni? Nǹkan tó bá fẹ́ kí n fi kí n gbélé ẹ lọ́wọ́, kò yí tàn, kò padà ní òòṣà tó bá gbèmí ṣèmi bọ́ gbogbo àṣẹ bá mi ni. Ẹ ìjọ mímọ́ ní ìlànà, ó tẹ̀ ní ètò, ṣùgbọ́n àwa ní àwa la ṣe bí àtijọ́. Nígbà yẹn, tó bá wá sí ìjọ mímọ́, tó bá fẹ́ wọ aṣọ ìjọ mímọ́, tẹ́rù tẹ́rù, aṣọ tẹ́rù òun náà máa rán fún ẹ. Èyí tó wá jà jù wá ni pé aṣọ tàfi iṣẹ́ ìràpadà sí, aṣọ funfun tó máa rán, tó máa kùn ní aró, tó máa kùn ní aró, ìfẹ́ ń porúkọ aṣọ yìí o, kò ju ₦70 lọ ló máa rán bẹ́ẹ̀. Wọ́n tẹ̀ máa rán, wọ́n tẹ̀ máa ṣe rẹ́gílà rẹ̀. Àmọ́ sí kó tó di pé ó máa wọ fọ́kànnà nígbà yẹn, akọ́kọ́ gbé, wọ́n lè fi kọ́kọ́rọ́ sínú àwo òun àwo fún ẹ, òun á dé, á sọ fún ẹ pé nǹkan tó wà ní akọ́ àwọn wòlíì jọ sínú ilé àánú ẹ̀yà, kí ló wà nínú àwọ̀ ẹ̀? Tó bá ti mọ nǹkan tó wà ń bẹ̀, wọ́n máa gba aṣọ lọ́rùn ẹ̀ ni o. A ní lọ́ọ́ máa wọ aṣọ lídà. Ìwọ tó bá tètè wá aṣọ fọkànlá, tó bá ti pé 12 years, ò ní àǹfààní láti wọ 12 years. Àmọ́ nísìnyí, àti wòlíì àti wòlíì o, gbogbo ọlọ́lọ́ wọn, gbogbo ọlọ́lọ́ rán fọkànlá lọ́tẹ̀ lọ́ rán léètì sí gbogbo ọlọ́tọ̀ ayé jẹ. Báwo la ṣe fẹ́ mọ òtítọ́? Bíbélì sọ pé ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ ẹ́ dòmìnira. Ṣùgbọ́n àtúnṣe ó ń bọ̀, nítorí èmi àti bàbá mi, bàbá àjòbí Celestial Task Force, àjọ sọ̀rọ̀ kan ní àná, tí nítorí pé bàbá yìí máa ń béèrè ìmọ̀ràn. Àjọjọ sọ̀rọ̀ kan, èmi sọ fún pé bàbá, bẹ́ẹ̀ ṣe jẹ́ task force, ẹ yan àwọn ọ̀dọ́, àwọn tó jẹ́ youth, táwọn náà máa wà gẹ́gẹ́ bí task force, tó máa mọ̀ wọ́n, tó máa jẹ́ Ìkẹjà, tó máa cover Ìkẹjà, tó máa cover Ìkòròdú, tó máa cover. Ẹ wá ṣe bẹ́ẹ̀ ní every state. Tí aṣọ bá ti dìde, nítorí pé ojú yìí ò lè tó gbogbo ẹ̀, wọ́n tẹ̀ pé ìmọ̀ràn tó tọ́ mo fún àwọn, mo mọ̀ pé àtúnṣe ńlá ó máa wọlé dé, ìyanu máa ṣẹlẹ̀, ògo náà máa búyọ, nítorí pé olójú ò lè wò kí ojú òun kó bàjẹ́. Àtúnṣe máa wáyé láàrin gbogbo yẹn. Mo mọ̀ pé Ọlọ́run máa ṣe ìyanu.
Ẹ pàpà lórí ẹgbẹ́ onímọ́tò, màá bẹ̀ láti ọ̀dọ̀ olórí wọn tó wà ní Àbújá sí MC. Àwọn gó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  náà wà nídìí riot tó ṣẹlẹ̀ ní onílùú Nàìjíríà, pàápàá ní ìpínlẹ̀ Èkó, bẹ̀ látòrí Sego. Kí nìdí? Ẹbí mi léèrè pé kí nìdí ni pé tẹ́lẹ̀ rí, mo rántí ìgbà tí mo ṣe wà ní kékeré tí daddy mi máa mú mi, tó máa mú mi lọ́wọ́ báyìí, nítorí pé nígbà yẹn Celestial àti ní tó bá jẹ́ olùṣọ́, ìwọ kọ́ ló ní ìjọ o, wọ́n máa ń gbé àwọn olùṣọ́ kiri ni. Ìgbà báyìí, ìgbà kò sí handset ìgbà yẹn, lẹ́tà náà máa ń gbọ́ lóòótọ́ pé ó yá, lọ sí ṣọ́ọ̀ṣì kan ní òní ní Ìgọ̀mọdẹ, ó yá, ó yá, gba lẹ́tà yìí, ó yá, lọ sí ọ̀dọ̀, lọ sí ṣọ́ọ̀ṣì kan lẹ́kọ̀ọ́ tó lọ ṣiṣẹ́ ìránṣẹ́ ń bẹ̀. Ìgbà báyìí tó bá mú wa kiri báyìí, tó bá mú mi kiri lọ báyìí, gáàjì láti máa wọ mọ́tò. Mo rántí tẹ́ nígbà yẹn, ọjọ́ kan adébì kan, a fẹ́ jẹun, àjẹun, daddy mi wá gbàgbé báàgì wọn, sùtánà wọn tẹ̀ wá ń bẹ̀. Daddy mi láti padà sí gáréjì yẹn láti lọ béèrè báàgì wọn, wọ́n tẹ̀lé gbé báàgì wọn fún wọn. Àmọ́ nísìnyí kò sí yẹn mọ́, ọ̀ wọ mọ́tò ní gáràjì mọ́. Ibi tó jẹ́ gáràjì, ẹ máa gbọ́ àwọn union tó wà ń bẹ̀, àwọn chairman union tó wà ń bẹ̀, ọmọ àrà ọ̀nà máa ra o, ọmọ àrà, ọmọ akọ́ complex, ọmọ àfi ṣe business. Ojú ọ̀nà tó yẹ ká tó gbà ká tó máa lọ, ẹ tún tọ àwọn ẹ̀kọ́ aṣọ sí àwọn ọmọọ̀ta lọ́rùn. Àwọn tó máa dẹ̀ stop bá ṣe ń disturb àwọn onímàrúwá, bẹ́ẹ̀ náà nínú wọn disturb onímọ́tò, wọ́n máa wọ́n disturb ọlọ́kadà. Àwọn tá a jẹ́ private motor gọ́sẹ̀f, a lè rọ́nà kọjá. Ó tẹ̀ ní kan tó ṣẹlẹ̀ ní command, onímàrúwá ẹ̀ báyìí, ó gẹ̀dẹ̀ ọ̀nà ẹ̀ báyìí, kò jẹ́ kí àwa tá à ń bọ̀, kò jẹ́ ká kọjá. Ó sọ pé ó di dandan kó fóun lówó. Ó já kọ́kọ́rọ́ mọ́tò yẹn, ó lọ gbẹgbà lọ́wọ́ ẹni yẹn. Nígbà kò tẹ kó ní kò yẹ kó níbẹ̀ nílùú tó ní ọba tó níjàyè. Ẹ lọ sí Ìjàyè bus stop ní àárọ̀, kí ló máa ń dá ọ̀dọ̀ pílẹ̀? Àárín títì ni wọ́n máa páàkì mọ́tò sí. Àwọn tó fẹ́ wọ mọ́tò tó fẹ́ lọ sí Ìkẹjà, tó ń bọ̀ láti Àgbàdo crossing, àárín títì báyìí ni wọ́n máa dó sí. Àwọn lásìmọ́ wà ń bẹ́ o, ọ̀ ní sọ̀rọ̀ tó pẹ́ máa ti bribe wọn. Nǹkan tí mo rí ni mò ń sọ. Ẹ wá gáréjì, ẹ wá gáréjì, ẹ̀yin yìí nà, ẹ wá gáréjì, ẹ padà sí gáréjì. Ẹlòmíì kò wọ mọ́tò, ó fẹ́ jáwó gbà ní o, owó ló fẹ́ jẹ́gbà ní bus stop o. Ọjọ́ kan mò ń bọ̀ ní Yàlọ́pàjà, gbọ̀gbọ̀ wọ mọ́tò, ẹ tó gbé jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, àṣẹ ó fẹ́ yọ fóònù mọ̀mọ́ mi lọ́wọ́ ni. Pressure ló ti sáré zipu fóònù ẹ̀ báyìí, ó fọwọ́ gbá ìṣẹ̀lẹ̀ ojú ìsinmi sọ́ọ̀kì báyìí, ó bá mú fóònù mi, ó bá ta gbálẹ̀ ní lọ rere. Gbogbo contact mi, àwọn tí mò ń gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀, gbogbo contact ló wà ní orí ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé gáréjì bá wà ní, tá bá wọlé ní sínú gáréjì, tá a wọ mọ́tò, kò ní ohun títí mọ́tò kan bá kún, ìkejì ò lè move, kò lè sírú ẹ̀. Ẹ̀yin National Union, ẹ ṣàtúnṣe, ẹ lọ wọlé adúrówó tẹ̀ ń pa ní Lagos State ní èdè tírílíọ̀nù ni. Ẹ ra gáréjì, ẹ kóra yín, ẹ kóra yín kúrò ní express, ẹ kó ọmọ yín kúrò ní express, kúrò ní express. Ẹ̀yin dá hold up lẹ́mọ́. Owó tẹ̀ ń gbà kò kéré níye. So ẹ̀yin union, ọ̀rọ̀ yóò ta báyìí, ẹ bá wa ṣàtúnṣe lórí ẹ̀. Sego, ẹ bá wa ṣàtúnṣe lórí ẹ̀. Every bus stop, ẹ jẹ́ kókó ní garage. Nísì gáréjì táwọn ìjọba kọ́ fún wa sí kò ní mímì. Ẹ̀yin hold up tó ṣẹlẹ̀ ní Èkó, ẹ̀lẹ́ tó ń most ọwọ́ yín ló ti ń wá. Ẹ bá wa ṣàtúnṣe lórí ẹ̀. Ìlú yìí á gbè wá, Èkó á gbè wá, á dára fún wa.
Lórí ọ̀rọ̀ Táyé Currency, Ọlọ́run á bá mi wà pẹ̀lú Táyé Currency, ara mi lọ́rọ̀ ẹ̀mí ẹ̀. Àwọn tó tẹ̀ ṣe program yẹn, I'm so love them, nítorí pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sí ìdẹ ọmọ ẹlòmíì. Ẹ máa rí pé ní Èkó, Pàṣọ ó dèkó mú, Olúayé Wàsíù ó dèkó mú, Òṣùpá, Èkó ló fight fún, kò fight fún Ìbàdàn. Ṣùgbọ́n Táyé Currency ló ní Ìbàdàn. Ìgbà tó bá tẹ̀ fi ọba jẹ nìbàdàn, ẹ tó ní ẹ̀tọ́ láti kọrin nìbàdàn yẹn is a Táyé Currency. Àwọn tó ń ṣètò tó sọ pé Táyé Currency kó wá kọrin níbẹ̀ yẹn, I think pé Táyé Currency wà ní ó wà ní tọ̀ ní ìlú òyìnbó, nítorí ọbẹ̀ ló lọ ṣe wáyé. Ẹ jọ, ẹ tẹ́ bá gbọ́ record yẹn dáadáa, ṣé orin tí Táyé Currency kọ níbẹ̀ yẹn, ṣé wèrè wèrè la fi wò wèrè nìkan ló kọ? Ọ̀dọ́ nìna kí lẹ fẹ́ pé kó kọ, òun náà máa fi ẹ̀fíìsì sí, nítorí pé ohun tó lọ ní ìgboro nìyẹn. Ṣùgbọ́n ohun tó wá ká mi lára, tó wá dùn mí jù, oní Yomi, orí Yomi Hamzat, nǹkan tẹ́ ṣe ó kù díẹ̀ káàtó. Bí ọmọ ẹni bá ṣẹ̀, ẹjọ́ ń gbé ògo Ìbàdàn ga ni. A lè kó yan Táyé Currency kéré nìbàdàn, bẹ́ẹ̀ náà ni àtún lè kó yan tìyín kéré. Ìgbà tẹ́yìn wà nínú ẹ̀wọ̀n nígbà yẹn, tọ́tọ́ ti ẹ̀yin àti ìyàwó ọba Ifẹ̀ mọ̀mọ́mọ́ alẹ́gbà yẹn, ó ní àwọn tá à ń gbàdúrà fún yín pé kó lu àkókò ń yọ èèyàn pápá tẹ́yìn náà ti tì mọ́lé, kò ṣe kò wà irú wà tẹ́ ń wù yẹn, tẹ́ ẹ̀ sọ pé ọmọ àgbàgbé ẹ̀ sí ẹ̀wọ̀n ni. Ṣùgbọ́n ẹ̀yin lọ ẹ̀bọ̀, kí ló wá dé? Wá gbọ́rọ̀ Táyé Currency, ẹ wá gbẹgbẹgbẹ sọ ayé afẹ́fẹ́ pé sọ ìtọ́ ẹ kó kọ ni. Ẹ pè sí àkíyèsí ni pé ẹ lò ó, Táyé Currency, orin tó kọ ẹ ó tẹ̀ kù díẹ̀ o, á tẹ̀ ṣàlàyé fún yín. Ṣé mo pé àwọn olórin yẹn, kó tó di pé wọ́n máa kọrin, àmọye irú wọn, wọ́n máa ti ń wà, wọ́n máa ti ń reason, ó lè ti mú kan yó. Ẹ mọ̀ pé tínú ẹ̀ bá dùn ládùdòdò jù, kò sí ọ̀rọ̀ tí ò lè jábọ́ lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n ó kọrin wèrè la fi wo wèrè, wèrè kọ́ la fi wo wèrè, ìyẹn ò sọ pé kó ń gba adé lórí ọba Ìbàdàn. Ẹ jẹ́ kí àwa ta jẹ́ Odùduwà, ẹ jẹ́ ká máa nífẹ̀ẹ́ ara wa. Irú ò lè ever happen nílẹ̀ Ìgbò kékékéké òkìkẹ́ gbogbo kọ́ máa bu ara wọn, kó wá gbígbé ọ̀rẹ́ sí orí social media. Irú ò lè ever happen nílẹ̀ Haúsá, kọ́ máa sọ pé ẹ olórí kan ni kò ṣe dáadáa. Ẹ má jẹ́ ká máa wá ibi àbùkù ara wa. Ẹ jẹ́ ká máa daṣọ àbá àṣírí bo ara wa. Àwọn tó ṣètò yẹn, tó ń pe Olúwayé Màṣá wá síbẹ̀, sórí òpè ni? Tó ń pe Òṣùpá wá síbẹ̀, sórí òpè ni? Ṣùgbọ́n wọ́n wò pé Ìbàdàn, Táyé Currency olómi Ìbàdàn olólọ́ni lọ́wọ́ oníkàwọ́. Ó tẹ̀ pé ní ẹ, ó tẹ̀ kọrin ní ẹ, ẹ bá àṣírí ẹ, ẹ pèpè ní kọ̀rọ̀ pé Táyé Currency, ọjọ́ mi o, tó bá fẹ́ pè ẹ́, nítorí pé ayẹyẹ mi tó ṣì máa wá sílẹ̀ ayé nísìn, ẹ ti fi, nítorí pé ẹlẹ́kọ́kọ́ dárọ̀ yẹn lẹ̀ kó tó di pé àwọn social media gbé nǹkan táwọn social media tẹ̀ máa jẹ òun náà wá, nítorí pé gbogbo oníkálukú ló ń wá followers. Ẹ̀yin tẹ̀ ti ní followers, mi ò lè, nítorí pé fẹ́ sọ pé tó bá kì í ṣe pé ẹ fi wá followers ni, kò yẹ kẹ́ lo Táyé Currency fún followers, tó pé ẹ pé attention àwọn èèyàn wá sí ọ̀dọ̀ yín kẹ́kẹ́ kalẹ̀ ní followers. Nǹkan tẹ̀mí rí ní èrè ẹ̀ mọ̀ pé nǹkan tó bá kángun sí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ìgbà tó ti pé Táyé Currency, ó ti kọrin, ó ti jẹ lọ nìyẹn. Ẹ filẹ̀ káwọn èèyàn máa jẹ́sẹ́ mọ̀ pé olórin, nǹkan tó fẹ́ lò gbà, nǹkan tó fẹ́ lọ gbà ni pé àṣà ni. Ẹ wo gbà tí kíní kọrin, tí o ti Wàsíù tó kọrin nígbà yẹn Tàlàsò o, Tàlàsò wẹsẹ̀ nígbà àní Tàlàsò lẹ́hìn màdó ní kálukú ń jó sí ni.
So ó ju àṣà yẹn ṣiṣẹ́ àtà pé wípé ok, ó yẹ ẹ̀gbọ́n mi sí, ẹ yá, ẹ máa mú, ẹ yá, ó yá, kẹ̀kẹ́ máa mú yẹn lọ. Oore ọ̀fẹ́ ńlá lórí náà, oore ọ̀fẹ́ ńlá lórí lórúkọ Jésù. Ọba Olú Ìbàdàn kò ní kú, apẹ agùnlẹ̀mí, ṣùgbọ́n ẹ bá mi fi àdúrà ràn lọ́wọ́. After 2 years, ẹ jẹ́ kó máa ṣe ìràpadà, kí ẹ̀mí ẹ̀ kó lè gùn lórí àpèrè yẹn, kọ́lọ́run ọba kó bá mi dá ọba yẹn sí, kó bá mi lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀. Ìyanu ńlá ó máa ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Alákọ̀ọ́kọ́ iṣẹ́ tá a fẹ́ fún ènìyàn, nítorí pé àwọn bí mo ṣe jẹ́ wòlíì níjọ Sẹ̀lẹ̀, ó ní àwọn òfin tó mú mi, tó dè mí, ó dẹ̀ ní àwọn òfin tó cover mi. Reason ni pé Sẹ̀lẹ̀ nìkan kọ́ ló ń wá sọ́dọ̀ mi wá ṣiṣẹ́, torí pé bàbá tèmi, àwọn olóṣèlú ló ń ṣiṣẹ́ fún. So ẹ tó bá tẹ̀ ṣiṣẹ́ olóṣèlú, ó gbọ́dọ̀ mọ àyíníke, ó tẹ̀ gbọ́dọ̀ mọ àyínípadà. Ní alákọ̀ọ́kọ́, ìwọ tó bá jẹ́ ọmọ Sẹ̀lẹ̀, tó bá jẹ́ ọmọ ìjọ mímọ́, wàá rí wípé bí afẹ́fẹ́ bá fẹ́ lóko, tí gbogbo igi bá tẹríba, Mario òun ò kí ń tẹríba afẹ́fẹ́. Kò sí bí gbẹ́jẹ̀ ṣe lè jà tó, Mario máa dúró ni. Wàá lọ wá Mario ọ̀pẹ idà náà máa ń pè bẹ́ẹ̀, méje, wòlíì méje á wà ní ẹ̀yìn ẹ̀. Wọ́n máa mú mọ́lẹ̀ méje dání, wọ́n máa fi ṣe ọpẹ́ wọlé. Lẹ́yìn tó bá ti fi ṣe ọpẹ́ wọlé, wọ́n máa wá mú, tó bá ti ṣe ẹ̀sìn tán, wọ́n máa já 41, wọ́n máa já lára ìdà yẹn, wọ́n máa gbó, wọ́n máa ti gbó sínú bàtíà, wọ́n máa fi ẹ̀ṣẹ̀ náà. Tó bá yẹ pé ọkùnrin ni, wọ́n máa lo mẹ́sàn-án. Tó bá yẹ kóbìnrin ni, wọ́n máa lo méje. Á sọ sínú omi yẹn, á ní tí iná bá fojú kan omi, ó máa ń kú ni. Á ní gbogbo agbára tó ń takò ẹ, gbogbo agbára ẹ̀mí òkùnkùn, kí gbogbo ọkọ̀ kú dànù. Wàá tẹ̀lé ohun tùwárí máa wà ń bẹ̀, ohun òróró máa wà ń bẹ̀, ohun perfume onímẹ̀kẹ́ máa wà ń bẹ̀. Wàá lọ fi wẹ̀. Ṣùgbọ́n kó tó fi wẹ̀, wàá kọ́kọ́ mú lẹ́ẹ̀mẹ́ta. Àwọn irúgbìn àfúnjẹ tó ti fún ẹ jẹ, á lè ba gbogbo àwọn irúgbìn ẹ jẹ, wàá lè ya àwọn yẹn mọ́ ẹ̀gbẹ́. Àwọn ọwọ́ tó ń dín ire dànù, tó ń bọ̀rẹ̀ dànù lágọ̀ọ́ ara ẹ. Ẹlòmíràn á pé ó yẹ kí aláàánú rí, wọ́n ti fa aṣọ òkùnkùn, wọ́n ti fi bò ó mọ́lẹ̀. Tó bá ti wẹ̀, tó bá dé, wàá ní aṣọ pẹpẹ, wọ́n máa dàbò ẹ̀. Ìmọ́lẹ̀ méje yẹn, wọ́n máa tàn yí ẹ ká. Wàá sùn, tó bá ti jí, wàá dìde, wàá máa lọ sí ilé ẹ. Ṣùgbọ́n ìwọ tó bá jẹ́ ohun àfààní àbíbíbẹ́ àbí àwọn tó máa yíwọ́ padà, yàtọ̀ sáwọn tó yíwọ́ padà, ẹlòmíì ò kì í ṣàfà, ẹlòmíì ò tẹ̀ kí n lọ sí gbogbo ẹ̀. Ṣùgbọ́n lọ sí ilé àwọn lẹ́kùlẹ́jà, lọ ra ẹyẹ òbẹ̀, ẹyẹ òbẹ̀ pẹ̀lú obì olójú mẹ́rin. Tó bá ti rà á dé, tó bá ti gbé dé, ẹyẹ òbẹ̀ yẹn ló máa mú dání báyìí pẹ̀lú obì olójú mẹ́rin. Wàá kó sọ́wọ́, wàá ya sílẹ̀ mẹ́ta, wàá wá sọ pé ẹ̀ṣẹ̀ tí obì olójú mẹ́ta bá ṣẹ̀, olójú mẹ́rin la fi ń bí. Wà tó bá ti sọ bẹ́ẹ̀ wẹ́ pé ẹ̀ṣẹ̀ mi tẹ̀mí lágbájá bá ṣẹ̀ mí o, ó yá, ó yá, ó yá, ẹ̀yà, ẹ má bímọ ẹ̀bẹ̀ ẹyẹ òbẹ̀ lélẹ́yìí o. Mo bẹ ẹ̀yin àgbà tẹ́ ń dí mi lọ́wọ́, tẹ́ ń dí mi lọ́wọ́ iṣẹ́, tẹ́ ẹ̀ jẹ́ kí n ṣe rere. Wọ́n wá kó sẹ́nu, wọ́n wá jẹ́. Tó bá ti wá jẹ́, wọ́n wá mu omi àbáláyé. Kí láń pè lómi àbáláyé? Ọtí. Wọ́n wá fi tì sí ọ̀hún. Wàá rí pé tó bá jẹ́ aláǹ tó ti gbàgbé látogún ọdún, tó bá ránṣẹ́ pé ẹ̀ wo kọfáàmù pé wàá wo ìwé Yorùbá tó tọ́, pé nọ́mbà wọn pé ẹnì yóò ń purọ́ ni. Nítorí pé ojoojúmọ́ ni àwọn àjẹ́ tẹ̀ ń rí ẹ, ojoojúmọ́ ni wọ́n advance. Ẹ máa ní pé tẹ́lẹ̀, tó bá ti kọ́, tó bá ti fọwọ́ kan mi yà sí mọ́, tó bá máa wọ ṣọ́ọ̀ṣì bá wọn máa ń kà mélòó làjẹ́ tó ń kà mọ́ sí tẹ́lẹ̀. Bàtẹ́ bá ti má jẹ́, bàtẹ́ bá ti sọkò lù ọ sọ pé àjẹ́ ni àjẹ́ ń kà, àjẹ́ mélòó ló ń kà mọ́ sí? Gbogbo wọn ti advance. Tó bá tẹ̀lé lọ sọkò lù ìyá oníyà, wà á pẹ́ lẹ́wọ̀n. Ṣùgbọ́n àwọn ẹ̀mí òkùnkùn ọmọ ní gbogbo wọn ti advance. So tó bá ti lo iṣẹ́ yìí, tó bá rá mi wá fọwọ́ rẹ́ mi nímú, wàá rí pé aláǹ tó ti gbàgbé ẹ, wàá rí pé máa rántí ẹ. Iṣẹ́ àkànṣe ni iṣẹ́ àwọn kó tó di pé wàá rí babaláwo tó máa fi iṣẹ́ ẹ lélẹ̀ fún ẹ, ah, ó máa pẹ́.
Ṣùgbọ́n ìwọ lọ lówó. Ẹlẹ́kejì, ò bá jẹ́ afa, ò bá jẹ́ wòlíì, ò bá jẹ́ kínní, tó bá rí ayán nínú ilé, ayán, àwọn ayán tó bá ti rí nínú ilé, ó mọ̀ pé tẹ́lẹ̀ inú igbó ni àwọn àjẹ́ ti ń ṣe mítìn, ọ̀hún ṣe mítìn nínú igbó mọ́ o. Àárín ọ̀gẹ̀dẹ̀ ti ń ṣe mítìn, ọ̀hún ṣe mítìn nínú ẹgbẹ́ mọ́ o. Tó bá ti rí ayán, wò, ìwọ ṣàrà mú mẹ́ta ń bẹ̀ pa lọ lọ́wọ́ àṣẹ lọ́ọ̀sì lọ́mọ. Tó bá tẹ̀lé ọṣẹ lọ́ọ̀sì, ẹni ọṣẹ white oníwọ̀nba òrín fomi sí ayán ẹ̀ kókó pọ̀ mọ́, o lè gún lódò, o lè pàǹdà yàmẹ̀ kó gún. Tó bá di alẹ́, kó fi wẹ̀, wàá rí pé àjẹ́ tó ń dẹ̀ láàmú ẹ̀. Tó mọ̀ pé yàtọ̀ sí àjẹlé, àwọn àjẹ́ kan wà ní àdúgbò tó máa tójú bọ business èèyàn. Àwọn àjẹ́ kan wà nínú ilé tó kì í fẹ́ kéèyàn ìmú mọ́ jẹ lọ sí ẹnu. Àwọn onílára wọ́n lè lọ fẹ́ ẹjọ́ ẹ̀sùn nínú ẹgbẹ́ kọ́kọ́ kóra wọn bọ̀. Bí àjẹ́ ilé ò bá tẹ̀ tí ó bá pààyàn jẹ, àjẹ́ ìgboro kì í ní agbára lọ́rọ̀ èèyàn. Bí àjẹ́ kan bá tẹ̀ ń léèyàn tó bá sá lọ sí Kánò, kò síbi tí ojú ẹlẹ́yẹ ò tó. Ìwọ mú ayán ẹ, páàdù ẹ̀ pọ̀ lọ́mọ ọṣẹ fi wẹ̀, wàá rí pé ọmọ máa sá fún ẹni. Ẹlẹ́kẹ̀ ìyẹn jẹ́ méjì. Ẹlẹ́kẹta, ní oyin, lọ́wọ́ oyin original kó gbé, kó fi ṣọpẹ́ lọ́jọ́ Sunday. Tó bá ti fi ṣọpẹ́ pẹ̀lú mọ́lẹ̀, á gbà mọ́lẹ̀ lọ́wọ́ ẹ, á pa, á gbé sí pẹpẹ. Tó bá ti wá parí ẹ̀sìn, wọ́n máa fẹ́ ní mọ́lẹ̀, wọ́n máa fẹ́ ní mọ́lẹ̀, á tàn yẹ ká, wọ́n máa ṣe títẹ́ fẹ́, á gbé oyin síwájú ẹ. Tó bá ti wá ṣe títẹ́ tán, tí mọ́lẹ̀ bá ti jó wọlẹ̀, wọ́n máa gbé oyin fẹ́, wàá gbé lọlé, wàá lọ máa la ní àràárọ̀ kó tó báyàn sọ̀rọ̀. Ṣùgbọ́n ìwọ tó bá jẹ́ àwọn tó kì í ṣe wòlíì, tó kì í ṣe oníṣẹ́ àwọn, nítorí pé ní Nàìjíríà sì àti fún babaláwo ní ọlùdé, àfa náà ti ń gbọlùdé. Ìwọ tó bá jẹ́ àfà, tó bá jẹ́ àwọn tó máa yíwọ́ padà, lọ wá ìgbèrè àkùkọ, ìgbèrè àkùkọ, ìgbèrè àkùkọ yẹn, wàá fàtú. Tó bá rí, tó bá dán lọ́wọ́ ọ̀dọ̀ iléèwé ọmọ, wàá rí bẹ́ẹ̀. Tó bá ti fàtú, wàá kó sínú pot àbí ìṣàsùn, ó lè jẹ́ pot kékeré ilé ẹ. Tó bá ti kó sí, wàá gbégbé sórí gas. Tó bá ti jóná, wàá lọ ra ṣúgà orígun mẹ́rin. Ìpele, ó mọ̀ pé ìpele mẹ́ta ló máa wà nínú pálí ṣúgà: ìpele orí ẹ̀ àkọ́kọ́ àti ìkejì. Wàá kó gbogbo ẹ̀ sínú ìgbèrí àkọ́kọ́ yẹn, wọ́n wá jó níná. Tó bá ti wá jó níná, wọ́n wá kókó sínú ibì kan, wọ́n wá lọ. Tó bá ti wá lọ, àárọ̀ kó máa la. O lè fọ títì, o lè dà sínú oyin, kó mix ẹ̀ pọ̀, kó máa la. Ìsàlẹ̀ tó kù yẹn, o lè máa sọ yẹn sínú omi wẹ̀, kó máa fi wẹ̀. Wàá rí pé gbogbo ìdá yẹn tó wà lórígun mẹ́rin yẹn lọ lórígun mẹ́rin àwẹ̀ wá, nítorí pé àwa sílẹ̀ a ò fún wa lórí ọ̀fẹ́ láti máa jó nǹkan. Torí ẹ̀ mo ṣe kọ́ sọ tí wọ́n tó jẹ́sẹ̀lẹ̀ tó máa lò. Ṣùgbọ́n àwọn tó máa ní àǹfààní láti jó nǹkan, tó bá lọ lò, tí wọ́n bá yọnu sí ẹ, wá fọwọ́ rẹ́ mi nímú, confam, mo fẹ́ níṣẹ́ lọ lò. Nítorí pé ẹ̀ tó máa ń pè mí pé iṣẹ́ olè tó máa fún wa àti gbọ́dọ̀ yìí nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́, mo fún níṣẹ́ yìí, ẹ lọ lò, ẹ máa rí àmì. Ẹ fún wọn tó fẹ́ ṣe patí tí a ṣe òbò, lọ wá ẹ̀dọ̀ màálù, wàá gé sí mẹ́jọ. Eléyìí ò ní ẹni pé òun ṣe kíní, òun ṣe kíní o. Lọ wá ẹ̀dọ̀ màálù, wàá gé sí mẹ́jọ, wàá wá omi àgbọn tó ní tó lómi, wàá tómi àgbọn yẹn sí, wàá gbé kaná. Tó bá ti gbé kaná, tó bá ti jiná, wàá jókòó, wàá sọ sórí òṣùká, wàá jókòó, wàá jẹ mẹ́rin nínú ilé, wàá gbé mẹ́rin tó kù, wàá gbé wá síta, wàá jẹ mẹ́rin tó kù. Àṣẹ ẹ̀ máa bò níbi gbogbo, nítorí pé awọ màálù àti egungun gbogbo ló bo ẹ̀dọ̀ láṣìírí. Wàá rí ẹ tó máa bò ẹ́ láṣìírí. Ìgbélálá màálù tẹ̀ǹké. Jẹ́ kí wàá fún ẹ níṣẹ́ eléyìí ọ̀yọ̀ kan sí. Ìwọ tó bá jẹ́ sẹ̀lẹ̀, wàá ní jéró ọkà bàbà àti àgbàdo àti ẹ̀wà. Jéró ẹ, ẹyẹ ojú ọ̀run kì í ṣiṣẹ́, kì í ṣàbọ̀.
Ọlọ́run bọ́ lábọ̀ yó, ìtumọ̀ ẹni ẹ. Àgbàdo wọ́n gbàdo kọ́ ló ń wọlé gbagba ló fi ń so. Ìtumọ̀ ẹni ẹ. Ẹwà ọdọọdún lẹ̀ wá ń wà, kì í ṣe pé ògbódé ẹ̀mí máa pín. Wàá wá lọ ra ẹyẹlé, o lè ra takọtabo. Wọ́n wá gbàdúrà fún pé tọ̀tún tòsì ní ẹyẹlé fi ń kórè wálé o, Olúwa lágbára kó bàṣírí mi o. Tó bá ti wá gbàdúrà ẹ̀ tán, ẹyẹlé yẹn o nípa o, wàá filẹ̀, ó lè wà láìka, kó máa ṣe láìka, kó máa jẹ, kó máa mu. Jéró àkàbàbà yẹn, wàá wọn, o lè wọ́n sí àìká, o lè wọ́n síta. Tó bá wọ́n síta, tó bá tẹ̀ mọ́lẹ̀, oníṣègùn ló máa pè ẹ́. Ṣùgbọ́n o lè wọ́n sí àìká, àwọn ẹyẹ ojú ọ̀run wọ́n máa jẹ ohun bọ́ wọn nìyẹn. O mọ̀ pé ìwọ tó bọ́ ẹyẹ ojú ọ̀run, àwọn ẹdìẹ máa jẹ́ ń bẹ̀. Tí tẹ́bí ò pa Ọlọ́run, Ọlọ́run ló mú ọ̀nà àrà tó máa fi ṣe ọ̀nà ẹni re. Ṣùgbọ́n ìwọ tó bá jẹ́ ẹ tó máa ń yíyé ọwọ́ padà, lọ wá ẹyẹlé funfun. Tó bá dọ̀dọ̀ àwọn tó máa ń ta ẹyẹlé, òfin ọwọ́ òsì, tó bá ti fún ẹ bá pé ẹyẹlé funfun ló fẹ́, tó bá ti fọwọ́ òsì gbámú, wàá dìmú láàrin ìṣẹ́jú 5, wàá wà rẹ̀. Tó bá jẹ́ pé tó pé àwọn tó máa ń ta, wọ́n máa ń yọ dúdú rẹ̀ kúrò. Tí tó bá jẹ́ pé kì í ṣe funfun ni, dúdú ẹ̀ máa padà sí lára. Tó bá ti fọwọ́ òsì, ọwọ́ tó máa fi ń tàǹbà, ọwọ́ òsì, tó bá ti fi gbámú, tó bá ti padà tí ètò ẹyẹlé funfun ló máa lò. Tí dúdú ò bá ti padà sí sáré, tó bá ti fẹ́, má fọwọ́ tún gbà, fi ọwọ́ òsì kò fi gbámú. Tó bá tí dúdú ò bá ti padà sí lára, wàá mú lọlé, wàá wá wá ewé bómbóm, wàá wá 32, wàá wá 32, wàá wá fi 32 yẹn, wàá wá fi 16 sí ìsàlẹ̀. Tó bá ti mú ẹyẹlé yẹn, tó bá ti gé, tó bá ti pa, wàá yọ rẹ̀ kúrò, wàá tú gbogbo ìyẹ́ ara pátápátá. Wàá wá mú, o lè lo atajọsìn, o lè lo atagúngún, wàá fi yí lára, wàá fi pa gbogbo ara ẹyẹlé yẹn, wàá fi tẹ́, wàá fi sí ìsàlẹ̀. Ọmọ pé ewé yẹn ó ti kọ́ba gbogbo pọ́ọ̀tì yẹn, wàá wá fi sí, wàá wá wá epo, wàá wá dà sí orí ewé yẹn, ewé gbogbo 16 yẹn, wàá wá fi fẹ́ wé, wàá o ẹyẹlé tí wà ń bẹ̀, wàá tó wá mú another 16, wàá tó wá fi cover orí ẹ̀. Tó bá ti wá fi cover orí ẹ̀, wàá wá bò, wàá gbé kaná. Ewé ẹ̀ ló máa ṣe ẹyẹlé ẹ̀. Tó bá ti wá ṣe, wàá wá sọ sí orí òṣùká, wàá wá gbàdúrà wípé tọ̀túntọ̀sí lẹ ẹyẹlé fi ń kórè wá, gbogbo ẹ̀tọ́ ẹ̀tọ́ ti gbà lọ́wọ́ ẹ lójú oorun, lójú àlá, kọ́lọ́run dá padà fún ẹ. Wàá wá ṣe kíni? Wàá wá ṣe ewé ẹ kúrò, wàá wá jẹ. Tó bá ti jẹ, wàá lè mu, o lè mu ọtí sí i. Tó bá rí àmì, kó wá fọwọ́ rẹ̀ mi mú. Gbogbo iṣẹ́ tí mo fún yín, confam ni. Fẹ́ẹ́fẹ́fẹ́ tẹ máa ń pè mí pé ẹ, nítorí pé ẹ lè máa rí mi lórí Yorùbá, ìwé ìròyìn Yorùbá Tòótọ́ lójoojúmọ́. Tá a bá ti wá lójoojúmọ́, ó dàbí pé à ń tọ́ àwọn èèyàn jẹ ni. Nǹkan tẹ fẹ́ mo ti fún yín, nítorí pé àwọn míì wọ́n sọ pé àwọn míì wà ní Kánò, wọn lè wá sí ṣiṣẹ́ lẹ́bí nǹkan tẹ̀ yìí mọ́ ọ lọ́wọ́. Nítorí tí mo ṣe ń fi àwọn iṣẹ́ ìlélẹ̀, Ọlọ́run àbá alágbára á bá mi mí sí ẹ̀rí àánú gbà, ògo yá búyọ, àánú Olúwa fọ̀ nínú ayé yín. Ah, bàbá, tẹ bá rántí wípé ọdọọdún là ń ṣèkórè, àmọ́ ohun tó bá yà mí lẹ́nu wípé ọdọọdún ni owó màálù wọ́n sí. At least at last year, màálù tààrà ní 700. Tẹ́mọdé bẹ̀ báyìí, wọ́n pè ní 2.5, 2 million. Ẹjọba la ṣe fẹ́ ṣe. Èmi ò ní òrò lọ́wọ́ o, ẹ náà ni òrò lọ́wọ́ mi tẹ́ ń bomi láṣìírí. Ẹ o mo fẹ́ ìrànlọ́wọ́ nítorí pé ẹni aṣọ ìmí ẹ tẹ́ rí mi lórí ìwé ìròyìn Yorùbá Tòótọ́, abẹ́ tẹ́ rí mi wò lórí Yorùbá YouTube. Ìkórè wa ti dé. Tẹ́ bá rántí pé ọdún 40 years òun ni bàbá Ọ̀ṣọ́fà papòdà. Ìgbà ìgbà dání mi iṣẹ́ wa fi jọ ìlélẹ̀ àti fẹ́ ṣe ọdún 40 years.
Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ yìí mo fẹ́, ẹ bò mí lé àṣírí. Ìwọ tó fẹ́ bò mí láṣìírí, nọ́mbà mi ò ní ó pè ẹ. Ọlọ́run náà bò ẹ láṣìírí. Kò sí nǹkan tá jẹ títí àní jẹ tán. Ìwọ tọ́lọ́run fi, kò sí owó tó kéré. Ẹlòmíì ò fún mi ní 2,000, ẹlòmíì fún mi 1,000, á lóun fẹ́ fi ràn mí lọ́wọ́. Ẹ bò wọ́n láṣìírí. Ẹ pápá ẹ tẹ wà ní overseas, ẹ jọ̀wọ́, mo fẹ́ ràn lọ́wọ́ nítorí pé òótọ́ mo ní bàbá ìjọ ètò ọ̀ràn wà lọ, ṣùgbọ́n mi lè máa lọ bá wọn lójoojúmọ́ nítorí pé àwọn náà ní bùkátà títí wọn. Yes, mi ò lè máa pọ̀ pé ẹjọ́ ìkórè ti dé, ẹ̀bọ̀ ẹjọ́ fún mi. No, mi ò ṣe oníbàárà, mi ò kí ní àwọn tèmi lára. Ìwọ tọ́lọ̀ bá rọ, ìwọ tọ́lọ̀ bá yọ́nú sí, kò ṣe mí ní àánú. Mo mọ̀ pé ìwọ náà wàá ráàánú gbà. Ìrànlọ́wọ́ aláìní ó máa dìde fún ẹ. Jọ̀wọ́, àwọn olórin ń sìn ẹnu gbogbo ti fẹ̀, à ń fi 700 bẹ̀ wọ́n, ọ sọ pé wọ́n gbà. Ọjọ́ Friday, àwọn olórin ńláńláńlá ń bọ̀ bí àwọn kú mi báyìí, àwọn náà máa kọrin. Tó bá ń lọ aṣábàfọ́ lẹ́ envelope. Ẹ bò wá láṣìírí, ọlọ́mọ àbò yín láṣìírí. Ní on the 7 of next month, ní November, ní oṣù kọkànlá la fẹ́ ṣe àjọ̀dún orí òkè yìí. Àwọn náà fẹ́ celebrate 40 years àjọ̀dún tá a ti gbé pẹpẹ kalẹ̀ sórí òkè yìí. Mo dúpẹ́ pé ìkórè ọdún kẹfà lélẹ̀ tí mo continue nígbà tí bàbá mi ti fi dà lélẹ̀. Ẹ̀jẹ̀ má jẹ́ kójú tì mí ní 40 years. O Celestial ṣe remember 40 years, àwọn náà ṣe àjọ̀dún 40 years orí òkè wa. Ẹ ràn mí lọ́wọ́ o, gbogbo ènìyàn. Ọlọ́run á bá mi bọ̀ ẹ́ láṣìírí, àṣírí tó ń bò kò ní tú. Pàápàá gbogbo ẹ̀yin fans mi tẹ wà ní overs, tẹ wà ní America, tẹ wà ní Belgium, tẹ wà ní Europe, please come and help me. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. You will never lack. Fún wọn tí ò gbọ́ Yorùbá, I want beg, please come and help me. Oh Lord will help you. Oh Lord will never forget you. You will see favour of God. Àánú Olúwa kò ní dá nínú ayé yín. Ẹ̀rí àánú gbà, ògo Ọlọ́run á buyọ nínú ayé yín. Account number wa ní Opay oh 80 8026190778, 8026190778. Àbí wọ́n tó fẹ́ bá wa ràn wá lọ́wọ́ lórí UBA, nítorí pé àwọn tó wà ní ìlú òyìnbó, àwọn lè máa sọ pé àwọn kì í rí Opay. UBA, oh, popular no 2127732972. Gbọ́ lẹ́ẹ̀kan sí dáadáa: 2127732972. UBA àgbẹ̀ Clement Padonu Tọ́pẹ́ àgbèwà. Orúkọ mẹ́ta tó máa gbé wá nìyẹn. Ọlọ́run máa ràn yín lọ́wọ́, Ọlọ́run máa gbẹ́ngà, Ọlọ́run máa tún ọ̀nà àtìlẹ́yìn ṣe. Ẹ tẹ́ bẹ́tẹ́ tẹ́ ká ọ̀rọ̀ yìí nínú ìwé Yorùbá, ẹ jọ̀wọ́, pàápàá ẹ̀yin òbí, ẹ ṣàtúnṣe, ẹ jọ̀wọ́. Kò wù mí tẹ́lẹ̀ mi bá gbé olú ọmọ wa báyìí tí máa wo ògo tó wà lára ọmọ ẹ̀, mo máa ń sunkún sínú wípé why. Ẹ̀yin òbí, please, mo tún padà bẹ̀ yín, ẹ ṣàtúnṣe, ẹ ṣàtúnṣe, ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́. Ẹ má jẹ́ kí wòlíì kan kó máa fowó yín ja búrẹ́dì àtàkàrà. Ẹ jọ̀wọ́, àtúnṣe ńlá máa wọnú ayé yín lọ, ìyanu máa ṣẹlẹ̀, abiyamọ ẹ máa jèrè ọmọ lórúkọ Jésù. Nọ́mbà wa ní o ètò. Ìwọ tó fẹ́ pè wá fún ìdánilẹ́kọ̀ọ́ àbíbí àmọ̀ràn kan, má jẹ́ kẹ́rù bẹ́ẹ̀ o. Mi ò wá social media láti wá after anybody jẹ. Pè mí direct, èmi ni màá gbé. Èmi ò kí ń ṣe àwọn tó bá pé manager rárá o, èmi fúnra mi máa gbé: 08026190778.